Lọ ṣe nfanfà wọn.
Màmá kan béèrè yín jò ní, wọ́n ní DJ Babs J, wọ́n ní ibo lẹ ti wá gan-an.
Ah, èmi.
Màá ṣàlàyé fún ẹ, mo ní Mo ní Jẹ̀bú.
Ẹ bá mi náwó mi. Trump ti ń pè mí. Trump ni.
Kí ẹ rí DJ Babs J.
Bàbá.
Ẹ ń bá tẹ̀lé yín, olúwa rẹ̀ ó kàn bára rẹ̀ nù náà ni. Iná jáàna.
Ẹ kò wá rí bẹ́ẹ̀, Aláàjì, kò rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ mélòó nírú wa yìí máa sọ?
Táwa purọ́.
Táwa purọ́. Ah, ah, nírú wa yìí, irú wa yìí náà ni, àwa gangan náà ni.
Òótọ́ mélòó lẹ ti sọ?
Bẹ́ẹ̀ ni.
Tó DJ Babs J.
Bàbá.
Lédè kan ṣá, mo fẹ́ kẹ́ ẹ kí Grandma America.
Ah, ìyá dáadáa, mo ti kí wọn látàárọ̀ gan, but mi ti ẹ̀ mọ̀ pé nǹkan dùn.
Àwọn méjì máa yá fún lówó. Àti Mrs Josephine Obidipe.
Josephine, àwọn náà tún fi nǹkan ránṣẹ́.
Ẹ àná ni wọ́n fún gbogbo yín.
Wọ́n ti fún wọn náà láìpẹ́.
Ṣé ẹ fẹ́ pàtẹ́wọ́ ni?
Mo fẹ́ pàtẹ́wọ́ ni.
Ah, torí mo rí i pé ẹ kó
Nǹkan ti ń ga ẹ bá rán mi létí.
Ẹ bọ́ tó ṣẹlẹ̀ Ẹ bọ́ tó ṣẹlẹ̀.
Ó ti ń ga bẹ́ẹ̀.
Bó ṣe ga yẹn láti wọlé.
Ẹ wà gbọ́, mo fi ń ṣeré ni o.
Ẹ prank, prank ni.
Prank ni.
Aláàjì.
Mo prank ni.
Aláàjì, ṣé ti fẹ́ ra àwọn microphone tuntun? Ẹ kó máa yọ ogun ẹ lọ́ta.
Àìrọ̀, ẹ bọ́ tó jẹ́ àfọ́ ni, mo mọ̀ pé ẹ mọ̀ pé gbogbo nǹkan la lè fi prank yìí. Tá a bá ti jẹ́ pé àwọn èèyàn fowó ránṣẹ́, àìfi yẹn prank yìí.
Láyé yan fi yan prank yọ.
Ẹni mo máa sọ̀rọ̀ kan, mo ní aláàjì. Gbogbo nǹkan làlájì ní oṣù bá sọ bá mú tẹ ẹlòmíì mọ́ tiwọn.
Irọ́.
Ẹ rí i pé kó fi owó tó rí.
Tó bá yá tó bá tó wà wà bá nǹkan.
Gbogbo Wàá bá nǹkan ilẹ̀ ni.
Ṣé rí?
Pé mi ní sẹ́ǹdì ẹ̀ tí ẹ ṣe bọ́ sọ fún mi kò ní wá.
Ai, ọpẹ́ ní fọ́lọ́hun.
Ṣé rí?
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọ̀yà wa.
Ṣé rí àwọn ìyá yìí?
Ẹ wo, wọ́n ń bà sẹ́tì ẹ̀rí, wọ́n ń bà wá jẹ́ pọ̀, àmọ́ àwa yìí náà là ń yọ̀ sí wọn lọ́rùn náà ni.
Mo Mo béèrè ìjọ kan, mo ní mọ̀mọ́, kí lẹ rí tẹ́ fi máa ń fún àwọn staff lówó náà? Wọ́n làwọn kàn rí pé iṣẹ́ tẹ̀ ń ṣe, à gbọ́dọ̀ máa múnú yín dùn.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Torí pé kù iṣẹ́ máa ń mórí oníṣẹ́ yá ni.
A ó máa ń mórí oníṣẹ́ yá ni.
Wọ́n làwọn kàn máa ń fẹ́ kínú yín ó dùn. Àṣà tàná, in fact, Grandma America ò sọ pé wọ́n fẹ́ send owó. Mrs Obidipe náà kàn sọ pé à fún Àdùfẹ́ àti Ayébọ̀bọ̀ ní owó lunch o, àti DJ Babs náà tí ó sì lé. Èmi jẹ́ ti fọ́ lẹ́rán o, àfi tó lọ́lọ́.
Tólóm bóyá máa ń Bóyá máa ń nùnù.
Èwo tó lélẹ́yìí? Ó bá tún di tọ̀dọ̀ great grandma, ọ̀dọ̀ ti grandma wa ní Amẹ́ríkà, májú bàjẹ́ wà tá gbòòrò náà bá tún ní.
Ìyá dáadáa.
Àwọn náà tún fi owó sí pé àwọn ọmọ yìí àwọn náà fẹ́ kẹ́ ẹ gbádùn kú ni.
Ah, ẹ mo tiẹ̀ máa ń like tàwọn ẹ ti grandma dáadáa.
Wọ́n ní ṣé mo mọ ayan nu tọ́lẹ̀tì?
Ẹ bẹ́ẹ̀ ni, ó máa ń Ó máa ń dán
Ayan tó máa ń jáde láti inú ṣáláńgá yẹn, wọ́n máa ń dàn ju ayan tí pé báńkì ló ti jáde.
Bẹ́ẹ̀ ni.
Ayan báńkì máa dọ̀tí.
Ẹ ó máa ń dọ̀tí nítorí ajẹ́ pépà mi àfẹ́ bọ́.
Tó ẹ̀yin aráalé, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ̀yin ìyá, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ̀yin daddy wa àtẹ̀yin mummy wa, ṣé rí bá a ṣe máa ṣe lè ní kó tó di pé bóyá àti ẹ̀ play adverts, ká tó lọ play ìpolówó, ẹ jẹ́ kí Alájà Bùnmi ti wọlé.
Ah, ìyá dáadáa, ẹ káàbọ̀ o.
Ìyá àwọn ìwé.
Ìyá àwọn ìwé nù.
Ìyá àwọn ìwé, wọ́n ti wọlé.
Ṣé ìyá àwọn ìwé ni?
Ìyá àwọn boys
Ẹ sọ nǹkan Ìyá àwọn ìwé àbí ìyá àwọn ìwé?
Ah, ìyá àwọn boys máa wọlé. Ìyá àwọn èwe.
No, èyí tó àwọn báwọn ṣe sọ Yorùbá ni, báwọn ṣe sọ Yorùbá tí wọ́n Yorùbá ẹ ti ń dọmọ Ghana o.
Ẹ má kó bá mi lórí ètò lẹ́nu, ẹ má fi tí kó bá mi. Ẹ torí Ọlọ́run, ẹ má jẹ́ kí ire tó ń bọ̀ kó lọ dá dúró.
Èrò kò dá dúró níbi kankan, kò dá dúró níbi kankan.
Ẹ wo, ẹja sáré polówó.
Ẹ já fi ẹsẹ̀
Ìṣẹ́jú kan. Ẹsẹ̀ kan fún ìṣẹ́jú kan.
Bẹ́ẹ̀ ni.
Ẹsẹ̀ kan fún ìṣẹ́jú kan. Ẹ jẹ́ kí á sáré fi dé iléeṣẹ́ Kibla Time.
Chap,
Iléeṣẹ́ yẹn la sọ pé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia.
Bẹ́ẹ̀ ni.
Fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ ṣe umura tàbí hajj, bóyá ẹ fẹ́ ṣe umura December àbẹ́ fẹ́ ṣe umura ti inú àwẹ̀, iléeṣẹ́ Kibla Time wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ lọ fọkàn balẹ̀ o. Ẹ̀yin kan pé wọ́n ń sìn pé kẹ́ forúkọ yín sílẹ̀. Àǹfààní tó wà bẹ́ẹ̀ ni pé tẹ́ bá forúkọ sílẹ̀ ń sìn, alákọ̀ọ́kọ́, wọn ní gba owó pé ẹ forúkọ sílẹ̀.
Irọ́.
Ẹ̀ẹ̀kejì ń bẹ̀ ni pé tó bá dásìkò gbà tí lílọ yá, owó tẹ̀yìn máa san ó máa kéré síta àwọn tó bá wá lọ́wọ́ létà wa.
Ó máa
Ẹja gbọ́kùn ló wọn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn, ìrìn àjò rọrùn. Ẹ DJ Babjé.
Bàbá.
Ẹ dákun, ẹ mọ̀ra dèdè Saudi o.
Irọ́, mi ti sọ fún yín already pé irọ́ nítorí ẹni mi mo fẹ́ lọ múra tẹ́lẹ̀ ni, but wọ́n wá wò ó pé ó lè jẹ́ ibi tí Kaaba wà gangan ni mo lè fẹ́, mo lè ní kí Kaaba kó shift.
Mo fọlọ́run bẹ̀ yín. Torí kò síbi Ẹ má lọ. Ẹ má lọ. Phone Phone number ọ̀gá àgbà tó nílé iṣẹ́ Kibla Tiny rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà ilé kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. DJ Babjé.
Bàbá.
Ẹ dákun, ọ̀rọ̀ kan bẹ tó jẹ́ pé mo fẹ́ fi lọ̀ yín.
Ọ̀rọ̀ wo nu, bàbá?
Ẹ dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá yìí ni.
Bàbá wo nu?
Bẹ́ẹ̀ ni, Mr. Ọlá láti Houston, Texas.
Houston, Texas.
Àṣé ẹ wo ọ̀rọ̀ QH Radio building tá à ń kọ́ lọ́wọ́ yẹn, tá a dẹ̀ sọ pé lágbára Ọlọ́run, December yìí la máa ṣe.
Houston, Houston. Bẹ́ẹ̀ni. Lágbára Ọlọ́run, gbogbo tí ń jẹ́ tọ́.
Èmi ò mọ̀ pé àwọn èèyàn kan sì tó wà tí pé wọ́n tó ní lọ́kàn láti dá sí. Mi ò mọ̀ pé àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n tún ní lọ́kàn láti dá sí. Mr. Ọlá láti Houston, Texas.
Bàbá. Lágbára Ọlọ́run.
Wọ́n ṣe bẹ́bẹ́ o.
Ẹ̀yìn, ọwọ́ òkè òkè lẹ́múrú sí o, òkè òkè ní ọwọ́ àfúnni ń gbé o. Lágbára Ọlọ́run, ẹ ní kábàámọ̀ lórí pé kí ló dé tí mo ṣe ṣe léyìí.
A dúpẹ́ lọ́wọ́ yín, Mr.
Lágbára Ọlọ́run, gbogbo ń tẹ́ ní làníyàn, torí àníyàn lẹ fi ṣe, lágbára Elédùmarè, gbogbo ń tẹ́ ní làníyàn tẹ́ fi ṣe, lágbára Ọlọ́run, Ọlọ́run Ọba á wá dá yín lóhùn nílọ́po ìlọ́po mẹ́wàá.
Ọlá. Ẹ check ẹ̀. Àmín.
Ẹ̀yìn bàbá, gbogbo àwọn ọmọ yín wọn ò ní datọrọ jẹ lágbára Ọlọ́run. Gbogbo àwọn ọmọ yín máa ma pàdé aláàánú ni. Gbogbo ibikíbi tẹ́yìn náà bá dé o, aláàánú olùrànlọ́wọ́ a máa jẹ́ ní tó jẹ́ pé ó máa máa bá yín jí, ó máa máa bá yín sùn lójoojúmọ́ ni lágbára Elédùmarè. Ẹ bó ṣe máa rí gangan nìyẹn. Inú tèmi dùn o, mo adúpẹ́ o.
Now, ẹ já wa lọ kí gbogbo àwọn èèyàn. Ah, Mr. Ọlá, ẹ ṣé o. Alẹ́ mi ò tiẹ̀ mọ̀ pé àwọn nǹkan tó ní lọ́kàn pé àwọn náà tó fẹ́ support wa fún QH Broadcasting House tá a ṣe lọ.
A máa ń sọ ní ẹ̀kọ́ orí ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ àtàlùbáríkà ni Mr. Ọlákàyọ lé ní ọ̀nà kan tó gbé, ah, ọ̀nà gbọ́dọ̀ dá sí o. Tó a kí àwọn èèyàn bí wọ́n ṣe ń wọlé sórí ìlà lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ kí Àlàájà Bùnmi. Àwọn ni ìyá àwa èwe.
Ìyá àwa ìwé.
Torí kọ́ dàbí pé tí ò jẹ́ kó yé DJ Babs ìgbà tá a níyà àwọn èwe.
Àwọn ló sọ pé àwọn àwọn
Ó yẹ ká kóra wa papọ̀ mọ́ pé ìyá àwa èwe.
Àwa èwe, bẹ́ẹ̀ ni.
Alájà Bùnmi, akínyìn o, ìyá àwa Ẹ̀dẹ̀ bá wa kíyà àwọn boys àti Mọ̀dínà.
Akínyìn o. Àǹtí Mọ̀dínà.
Kẹ́ ẹ láà kí wọ́n o ipe wọ́n káàbọ̀ sórí ètò. Bákan náà la kí mọ́mì wa, Madam Christy Ọlá. Kò ń ṣe Christy o, Jésù nìkan ló ń jẹ́ Christy o.
Bẹ́ẹ̀ni, Jésù.
Christy làwọn wọ́n yà pé bíi Christiana ni ẹ̀yìn.
Christine.
Akí mọ́mì wa, Madam Christy Ọlá láti Houston, Texas.
A kí wọn.
Houston náà ni Mr. Ọlá náà wà. Ìfàtàbà tiẹ̀ ti nípàdé mọ̀lẹ́bí, àwọn tó wà ní zone kọ̀ọ̀kan tó jọ ń gbé àdúgbò kankan náà wọ́n á ti dára wọn mọ̀.
Pè wọ́n.
Akí Ajírọ́ba wa, Ajírọ́ba one.
Ajírọ́ba one.
Ajírọ́ba gbogbo QH Radio pé wọ́n káàbọ̀ sórí ètò.
Bàbá nìyẹn. Bàbá nìyẹn.
Mr Olúmúyìwá Àfọlágbadé.
Afọlágbadé.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn fi ọlá tí wọ́n fi gbàdí rọ́bà.
Adẹ kí mọ́mì wa, mọ́mì àwọn girls láti UK.
Mọ́mí àwọn girls.
Ìyá àwọn boys ti wà.
Ìyá àwọn girls.
Àtúníyá àwọn girls báyìí. Ọ̀rọ̀ ṣẹ́rí jẹ́ family wa yìí.
Family wa yìí.
Kọ̀fẹ́ ẹ̀sẹ̀ tí ò sí mbẹ̀.
Wàláì.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wọ́n kò yá àwọn youth.
Ìyá ó sì tún ń bọ̀. Ah, ebéwé náà ní YouTube àbọ̀dọ̀ náà kọ́ ni.
Ẹ fi wọ́n lẹ̀.
Alájà Bùnmi ti kó gbogbo yẹn.
Wọ́n ti kó gbogbo ẹ̀ lẹ̀.
Àwa kí mọ́mì wa lamẹ́ríkà, Grandma QH Radio ní Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni o, grandma QH.
Mọ́mì wa agbọ̀rọ̀dùn àti mọ́jì ọbàjẹ́ QH Radio.
Agbọ̀rọ̀dùn má jẹ́ ó bàjẹ́. Ìyá dáadáa.
Grandma QH Radio ní Amẹ́ríkà.
Ìyá lálùbáríkà. Ìyá tó jẹ́ wípé wọ́n fi ọ̀rọ̀ wa ṣeré, tó jẹ́ pé Ọlọ́run ò dẹ̀ fọ̀rọ̀ tiwọn náà ṣeré.
Adẹ kí Mr Ọmọtí láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà ni wọ́n.
Pé àwọn náà wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sáàrin wa, bàbá.
Mr Samuel láti Dubai, ajínrere QH Radio, àwọn náà ti wọlé.
Ajínrere one.
Akí mọ́mì wa Alájà Animashaun pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Animashaun. Ìyá dáadáa.
Akí olówó bọ́tìnì o, ẹnjìnì Akíọ́lá.
Alógun má fi ṣe ká one.
Ìjàngbọ̀n ṣe dárí kan fà ọkọ̀ kúdí.
Ọkọ̀ àti kúrí owó.
Akí mọ́mì wa great grandma láti United Kingdom pé wọ́n káàbọ̀.
A kí yín bàbá. Ẹ káàbọ̀.
Bí a ṣe ń rí message náà la ṣe ń ka yìí o, torí a máa sọ fẹ́yìn àwọn èèyàn máa sọ pé à wáyé tá a máa ń kí àwọn kan tá a kì í kí àwọn kan. A ti ṣàlàyé several times pé àwọn tó ń wà lórí rédíò ní time tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ tí wọ́n tún wá message wa pé àwọn ń gbọ́ wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni. Ẹlòmíì máa ma wò lórí YouTube, á máa fi àtẹ̀ránṣẹ́ ṣiṣẹ́ o.
Àwọn sórí comment bẹ́ẹ̀, ẹlòmíì máa ṣe bẹ́ẹ̀.
Ẹlòmíì máa fi àtẹ̀ránṣẹ́ ṣiṣẹ́.
Ní time èmi àwa dẹ̀ ti ń sùn.
Àwa dẹ̀ ti ń sùn gbà yẹn.
Bákan náà, kí ọmọ jagun láti Libya o, Mr Azeez Ọlámilékan, akin adẹ kí Mr Mrs Susan Ogunaike láti California pé wọ́n káàbọ̀. Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò sá. Ẹ káàsán o, Alhaji àti gbogbo ilé. Rẹ̀mí láti UK, ẹ ṣe ma àǹtí Rẹ̀mí àbí Mrs Rẹ̀mí, akíyín. Ọmọ ẹ adẹ̀kí jagun, Mr Seun láti
Ah, Mr Seun Jagun one.
Akí àǹtí Òrèké ìpè wọn káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ sáàrin wa o.
Ẹ ṣeun, àǹtí Òrèké, erelu nìyẹn. Mrs Kenny Òṣìkọ̀yà láti UK, akí wọn pé wọn káàbọ̀. Mo kí gbogbo ilé o, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Mo kí gbogbo ilé káàkiri káàkiri kú ti dé àsìkò yìí o. Mọ́mí wa yìí, ṣé wọ́n forúkọ wọn ránṣẹ́ báyìí?
Àwọn mọ́mì kan máa ń tiẹ̀ wá ń pè wá.
Ok, mọ́mí wa Mrs Fọláṣadé ẹ lárúkọ wọn. Mr Rafiu Ismaila, ẹ káàbọ̀. Mrs Josephine Obidipe láti Dublin, yes.
Ìyá dáadáa nu.
Mr Benjamin Gbógunmi kí Akíyín o pé ẹ káàbọ̀.
Gbógunmi one.
Níbẹ̀ ni orúkọ.
Wọ́n níbi tó máa wà nìyẹn.
Signature Signature wọn nìyẹn.
Wọ́n ní kò sẹ́ni tó máa yọ. Adẹ kí ẹ káàbọ̀ gbogbo crew. Mrs Ìyábọ̀dé láti Manchester.
Láti Manchester.
Akí wọn pé wọ́n káàbọ̀. Wọ́n dà pé Mrs Ìyábọ̀dé yẹn náà, àwọn náà ti ń regular lórí kíní yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká wọ àwọn tó tó wà níbí kó tó di pé
Ó tiẹ̀ ní mọ́mì wa kan tí mo ṣe rántí ni tó máa ń pè láti Kòròdú báyìí.
Ah, ok.
Wọ́n máa ń pè láti
Àǹtí Nurara Fadékẹ́mi kọ́?
Náà, àwọn kọ́ ni àǹtí Fadékẹ́mi. Wọ́n máa ń pè láti Kòròdú more times.
Àǹtí a máa rántí wọn. Bẹ́ẹ̀ ni, láti Kòròdú.
Láti Kòròdú, bẹ́ẹ̀ ni.
Ah, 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 òótọ́ ni, àwọn méjì ni wọ́n pè láti Kòròdú, ọkùnrin kan wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ok, aki Alhaji ẹ̀kú ètò àwọn àforúkọ. Ok, wọ́n ní Mrs Bọ́lá láti Houston, Texas, ẹ káàbọ̀. Tààtún ni ó wà ń bẹ̀ o. Mrs Tóyọ̀sí àti Tóyọ̀.
Àti Tóyọ̀.
Ọ̀yà, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ pàtẹ́wọ́ fún Mrs Susan Ogunnaike, àwọn náírà wa létí.
Àti Tóyọ̀, bẹ́ẹ̀ ni.
Mrs Susan Ogunnaike, ah, àwọn èèyàn burúkú, àwọn èèyàn lórí o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ah, ó dẹ̀ ká fún Mrs Susan láwọ́dù fún tó ṣe yìí, abẹ́rẹ́ nìkan tó rántí. Ah.
Ìyá dáadáa.
Ah, bóun ni wàá ṣe rántí kìíní. Akíndádì wa Mr Yomi Ọláyoríjù láti North Carolina, ẹ káàbọ̀ sórí ètò sá.
Ẹ káàbọ̀ sórí ètò, bàbá.
Ẹ káàsán, mo kì í kò ní dàrú kìíní kan Yétúndé láti Ìbàdàn. Ah.
Àwọn aráalé ẹ̀yẹ aláàjì nìyẹn.
Ah, Alájí kiri.
Àwọn aráalé yìí wọlé dé.
Ẹ tó káàsán kìíní kan ẹni mi tó wà Yétúndé mi láti Badagry. Ah, ó di méjì. Ẹ kú ètò gbogbo ẹ mọ̀ọ́dá kìíní kan. Orúkọ mi ni Mrs Sherifat Oyelẹ́yẹ Bọ́láńlé. Ẹ káàbọ̀ mọ́ mi.
Ẹ káàbọ̀ mà.
Mr Ramon láti Dublin, àwọn náà ti wọlé.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kú ètò, ẹ káàbọ̀. Mo kí gbogbo ilé o. Alájà Farida láti United Kingdom, ẹ ṣeun, ẹ káàbọ̀ sí orí ètò. Tó bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, a máa jẹ́ kí ẹ gbọ́.
Ẹ gbọ́ sí i.
DJ Babjé.
Bàbá.
Ṣé ẹ dìde ni àbí ń wọ yín?
Mo fẹ́ kẹ́ ẹ chúṣe ẹyọ kan nù nǹkan tá àti Àdùfẹ́ sọ yẹn.
Ṣé dìde ni àbí wọ́ yín?
Ṣe rí gbà mí wà tí wọ́n fẹ́ gbìyànjú dìde, ó lè jẹ́ mọ́ fọ́rùn gbà mí. Ẹ sáà ti mọ àwọn ìgbà tí inú fíìmù.
Tẹ́ lanu mọ́ máì.
Nígbà bá fọ́n tó ní gbé etí pa wọ́n á ní ẹ̀ sọ́ọ̀rì dàrẹ́tọ̀ ní kẹ́ ẹ tó fíìmù yẹn, kẹ́ ẹ tó sí yẹn.
Kẹ́ tuntun yà, wọ́n á tuntun gbà tún yà.
Kí ló dé tó fi máa ń sọ àfi kólà?
Àbí kólà, ah, bátìrì kìíní yẹn lò wá àti rìkọ́ọ̀dẹ̀.
Kámẹ́rà capture kìíní yẹn. So màá tó jẹ́ gbà sí mi no ẹyọ kan náà ni. Ah. Kámẹ́rà rólì ebe wáyé tó bá àfi kólà o àní ọmọ ti gbà wọlé tí ó kù díẹ̀ àti ìtàn.
Àti ìtàn náà.
Ó dìgbà tó bá lọ sọmọ yín lọ́rùn.
Ah, Ọlọ́run ṣàánú.
Ẹ tó wọ̀ pé.
Ìfẹ́ mi kàn máa sọ ni pé ẹ jẹ́ ń dìde lóní wọ́ọ́rọ́wọ́.
Ọ̀yà. Ó ní wọ́ọ́rọ́wọ́.
Lóní wọ́ọ́rọ́wọ́.
Pé
Kí ìlú yín lánàá náà kí ní tí a mọ nǹkan tó mú mi lọ kìjẹ̀bú lánàá gan.
Àbùkù dẹ̀ kí n wá ẹlòmíì kiri.
Bẹ́ẹ̀ni.
Àfàwọn èèyàn kan tó jẹ́ pé àwọn Mr. DJ Babs yẹ.
Àwọn talẹ̀talẹ̀.
Àwa nù.
Àwọn fake nigga.
Abúlé sowó.
Abúlé ṣòwò. Wọ́n promise mi lówó wọn hàn fún mi. Wọ́n ní táwọn bá ti gbowó o tí Biden yé àwọn o, àwọn fún mi ń bẹ̀ o. Mi ìrówó, mi ìrẹ́jẹ̀, mi ìrómira.
Ẹ bá dúró dowó DJ Babs, wọ́n lè sọ fún yín pé à ń ra lẹ̀kẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ǹjẹ́ Ọlọ́run bá sọ̀kalẹ̀. Ah, ìlú wo là ń lọ báyìí?
Ìbàdàn ni o, Ìbàdàn là ń rìn. Akọ́dá ayé mo mọ̀ rí bá o. Àṣẹ̀dá ayé mo mọ̀ rí bá o. Ọba tó tún ní ọmọ ọbẹ̀ lọ́jọ́ tòní o. Ọba tó tún pa wá mọ́. Ọba tó dá wá sí. Àríro àlá alápá kábí kábí kábí. Olódùmarè gbanigbani tí gbogbo ayé ń sáyà. Ọba tó lè ṣe ohun gbogbo nínú ohun gbogbo, ọba tó dára, ọba tó mọ́ tónítóní tí ò sẹ́ni tó mọ̀ ọ́ tó, ọba tẹ́nikẹ́ni ò lẹ́jọ́, ọba tí ò wá sí irú ẹ̀, irú èèyàn pọ̀ rẹpẹtẹ, irú Ọlọ́run Olódùmarè ni ò sínú ayé bí. Kábíyèsí o, mo ṣe kábíyèsí fọba òun ọba adáni wáyé. Mo wá kí gbogbo alẹ́ pátápátá o, pàtó ti dé sórí ètò yìí, ètò wa, ètò Current Affairs tún ti gorí igbá lọ́jọ́ ti tòní. Ẹ̀wọ́n kan fi ìdílé kẹ́ mọ̀ ń bá wa lọ. Gbogbo ọmọ Ìbàdàn tí bá wà ń bẹ nínú ilé, ẹjẹ́ mọ̀rẹ́lẹ́ bàbá àti èyí tó bí yín ní ọmọ ni. Ìbàdàn mẹ́sẹ̀ àgọ́ nílé Olúyọ̀lé o. Ìlú Ògúnmọ́lá alágbára jàyàjàyà ní ìlú Ìbíkúnlé olódògbò kẹrin lójú ogun. Ìlú Látọ̀sà Ààrẹ Ọ̀nà Kakanfò omi ẹlẹ́yẹlé lèyí tí tẹrú tọmọ pọnmu nílẹ̀ Ìbàdàn. Àṣejìrẹ́ lomi àbùmọ̀ àbùwẹ̀ nínú ilé bàbá tó bẹ́yìn náà mọ̀ gangan ni. Ìbàdàn ọmọ jẹ̀gbìjẹ́ ẹ̀rọ̀sùn, ọmọ fi ìkarahun fọ́nrín mu, ọmọ jẹ̀gbìyọ̀, ọmọ jẹ̀gbìyọ̀, ọmọ jòròsùn ni wọ́n koríki lé bàbá tó bẹ́yìn ní ọmọ. Ìbàdàn bèrè kó tó wọ̀ nílé bàbá tó bẹ́yìn lọ́mọ. Ìbàdàn mẹ́sẹ̀ àgọ́ nílé Olúyọ̀lé o. Ìlú Ògúnmọ́lá ni wọ́n koríki lé bàbá tó bẹ́yìn lọ́mọ. Ìbàdàn o, ìlú tó pọ̀ nílé tó gbàyẹjì tó tún gbà gbogbo wọn nínú ilé bàbá tó bẹ́yìn lọ́mọ. Ìbàdàn májá májá, Ìbàdàn májá májá bí ìtajà ẹjọ́ sí o, èyí tó jẹ́ ládùúgbò gbogbo ní ogun ni. Ìbàdàn ẹ bá ní ìsọ̀rẹ́ àìmúni lọ sójú ogun nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ gangan. Ọmọ agẹ́sí lọ́sàn-án, ọmọ agọmọ èèyàn bó bá dé òru ni wọ́n kéríkì lé bàbá tó bẹ́yìn ní ọmọ. Lóòní mo rí ibà, lóòní mo rí ibà, lóòní mo rí ibà lọ́dọ̀ àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Kò wá sí bá ti wálé ayé o, kò sí bá ti wálé ayé tání lárùn kankan ní ara. Ìjàgbọ́rọ̀ tẹ́ẹ̀rí ńlá àrùn Ìbàdàn nílé bàbá tó bẹ́yìn lọ́mọ. Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀, ìlú Ògúnmọ́lá ni wọ́n kẹ́ríkì lé bàbá ẹ̀yìn. Lóòní mo rí ibà lọ́dọ̀ àwọn bàbá tó bẹ́yìn ní ọmọ. Ǹjẹ́ bẹ́ẹ̀ bá wá ti fẹ́ sọjọ́ ìbí, àbẹ́ ẹ fẹ́ sọ wọn ayọ̀kan tàbí kejì, ẹ kàn sí wa nílé iṣẹ́ Kí West Radio, àmọ́ báyìí kẹ́kìlẹ̀ bàbá àti yèyé tó bẹ́yìn náà mọ́. Wedding anniversary, òkú àgbà ni, ẹ kàn sí wa níbí, àmọ́ báyìí kẹ́kìlẹ̀ bàbá ẹ̀yìn. Gbogbo ẹ̀yin ọmọ June, July, August, ẹ ṣé, mo dúpẹ́, mo rọ́wọ́ yín, mo dúpẹ́ pẹ́ òkun. Mo wá káwọn màmá wa tí wọ́n ṣe dáadáa sí wa àtàwọn bàbá wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ẹ̀yin èjìká tí ò jẹ́ kẹrù wúwo jábọ́, ẹ̀yin tẹ́ ẹ dúró.
Nígbà gbogbo tá a fi ń dán, tá a fi ń dùn, tí wọ́n fi mọ̀ wípé QH Radio láti ṣiṣẹ́ o. Kò sírú ẹ̀, ẹyẹ méjì ò kí ń jàsà, àwa gangan ni ẹsẹ̀ àdúpẹ́ àdúpẹ́ pẹ́ o.
Ẹ mọ̀ tí ń dún bí ẹyẹ.
Màmá wa Mrs Josephine Òbídípẹ̀, ẹsẹ̀ àdúpẹ́.
Oyin jọ, ẹ ti á
Great grandma wa agbọ̀rọ̀dùn àti májẹ̀ ó bàjẹ́, gbogbo yín pátápátá láàkí bàbá ní àmọ́ dárúkọ látẹ̀nídọ̀ọ́lá, a ò lè dárúkọ tán. Ẹsẹ̀ àdúpẹ́ o, òkè òkè lẹ́hùn máa lọ lásán Elédùmarè ọba. Ǹjẹ́ bàbá wa bí yín o, bàbá bí yín pẹ́ta ní kéwì àdùn sí yín létí ńgbẹ́ mi làdùfẹ́ o, àdùfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùfẹ́ alóyin lòun tí wọ́n sọ ni àpọ́nbẹ́pọ̀ rẹ̀, arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrẹ́ ọmọ ni QH Radio International Center lèmi kúkú ṣe é.
DJ Babji.
No.
Ìyá àwọn.
Ẹbẹ̀ mi kí tó dìde.
Ah, ẹ̀yà àbẹ̀ wọn.
Máa kó fọrùn ìyá wọn. Má lu yín lò lẹ́wọ́ ẹ̀yìn ni.
Tó ẹ dúpẹ́ lọ́wọ́ ìyá àwọn èwe.
Ìyá àwọn ìwé.
Alájà Bùnmi. Wọ́n fún gbogbo yín lówó lunch, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Alájà Bùnmi. Ah, ìyá dáadáa. Ẹ jẹ́ àdúpẹ́ o. Èmi náà títorí ìyá, títorí mo máa kéwì. Títorí tí wọn mo ṣe máa kéwì. Ẹ jẹ́ n kọ́kọ́ ṣàdúrà fún un. Ẹ jẹ́ n kéwì. Ah.
Ẹ má bínú.
Ìyáwé ìyáwé ìwé èmi kan ẹ pọ̀ ọkọ.
Àwọn fíìmù kan wà, ìmọ̀ bóyá ẹ ti wò rí.
Àwọn fíìmù wo ni?
Ó ṣẹlẹ̀ pé wọ́n lè fún yín ní 500,000. Wọ́n á kàn fi hàn yín ni o, wọ́n àti kò lè lọ.
Wọ́n ti rẹ̀ bẹ́ẹ̀ ni.
Wọ́n á wá ní ṣé ẹ gba 500 yìí bẹ́ẹ̀ ni, àbí kàn bí ní béèrè méjì tó máa jẹ́ kí 500 yẹn di 3 million.
Million, ok.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá sí 500 yẹn ò lọ.
Ó lọ.
Ṣe rí i pé ibi tọ́kàn yẹn mọ́ sábà wà ní pé ah, 500 plus 2.5 million, ah, ẹ jẹ́ n try rẹ̀ rà.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá sí 500 yìí lọ.
Ó lọ́nu.
Ibi tí mò ń lọ ni pé ẹnìkan kan fọ́ọ̀sì kẹ̀kẹ́ wì. Tẹ́ ẹ bá wá méwì yẹn ké, gbogbo owó tán bá ti dá sí yín, á transfer fún eléwì. Ìyẹn tẹ́ ẹ bá ti ké dáadáa, tàbí kẹ́ ẹ kúkú mọ̀ ké tọ́lá àfọ́ọ̀sì yín.
Ẹ tí n bá wá ké, tí n bá wá ké dáadáa, kí ni géènì tèmi?
Mo ròyìn pin, ẹ lè ké dáadáa. Mo ròyìn pin.
Aláàjì, ẹ ti kọ́ tiẹ̀ ké nínú mi á.
Wọ́n ní àròpin tènìyàn. Mo ròyìn pin, ẹ lè ké dáadáa.
Ẹ máa wá jọ yín lójú.
Ah, ajáde gbogbo owó yẹn sáwọn múra dé, ṣé mo bá wọ ní yẹn rẹ̀ sí ń lò.
Àwọn ni kódà mi ìyá jẹ gbèsè.
Máa wá jọ. Ẹ̀yin ò jẹ gbèsè, ẹ jẹ gbèsè.
Sí mobile money.
Ẹ jẹ gbèsè lẹ́nu. Torí màá dídì plan fún yín gidi ni, màá ní kó fóònù yẹn lọ́jọ́ kó tẹ̀lé yín délé.
Ẹ̀rọ náà kọ́ lọ pàdé mi lọ́nà, kọ́ lọ dá mi lọ́nà.
Ó dà, èmi wá jọ yín lójú.
Ẹ wo, ṣé ẹ ti gbọ́ nǹkan tí ẹ ti gbọ́ nǹkan tí ìyá àwọn ìwé sọ?
Kí ló wí?
Wọ́n ní kẹ́ ẹ mọ́ kìwì, wọ́n ní kẹ́ ẹ mọ́ ta lẹ́yìn lọ.
Ẹ ní sùúrù.
Ṣùgbọ́n wọ́n wá fi kankan kún wọ́n fi kankan kún o.
Títorí nǹkan tí wọ́n sọ.
Wọ́n ní owó tí Trump fún yín, wọ́n ní ṣe ìpamẹ́ wọ́n làwọn fẹ́ gbọ́ ìwọ́n.
Kò tẹ́ ti fún mi, a sì ṣe A sì ń ṣe mí ti lọ́wọ́ ni. Ó ti sọ àwọn ibì kọ̀ọ̀kan tó fẹ́ tà tó bá ti wọlé, so àwọn ọbẹ̀ yẹn là ń wò, à ń wo báyìí máa a ti ṣe mítìnì ẹ̀ lọ́wọ́ ni.
Ẹ tún ṣe mítìn lọ́wọ́ ni.
Pẹ̀lú Trump.
Èrò pé mítìn yín lè yọrí ti dáadáa mọ́.
Kí ló dé, Aláàjì èpè?
Ẹ tún wà lórí mítìn láti ẹjọ́ yìí.
Inú irọ́, ó ṣe pè mí, ẹni pé mo sáré jáde lẹ́ẹ̀kan.
Mo rí pé ẹ sáré jáde lẹ́ẹ̀kan.
Òun ló pè mí ni. Trump ni.
Ah.
Trump ni ó ti ẹ àti mọ̀ bóyá òun ló máa wọlé náà, bọ̀ tòun náà ti fi fojú wo àwọn ibi tó lè tà. Ó fẹ́ rèsì owó campaign, ó wá ń wá báyà, ó ń wá báyà báyìí ni.
Ẹ wo, great grandma ti sọ pé kẹyà bọ̀ sẹ́ndì owó tẹ ẹ bá gbà lọ Trump o. Àwọn yẹn ti ń béèrè lọ yín.
Ẹ má wọrí.
Torí láti ẹjọ́ yìí tẹ́ ẹ sọ fún wa ni pé Trump sọ fún pé jọ́ tó tẹ bá tó ti rí kọ́ọ̀lù òun, owó ti dé.
Ẹ kọ́ gbàdúrà kọ́rọ̀ wa yọrí sí rere.
Ẹnu ara ilẹ̀ rẹ̀ fi sọ pé Trump ti ń pè yín.
Irọ́ kíní nìyẹn, kíní nìyẹn, Biden nìyẹn, àmọ́ owó Biden ti á sọ́wọ́ àwọn family.
Owó Biden ti aṣọ àwọn family àlè lọ fọ ẹ kì í ṣe àlè lọ fi tipá gbà mọ́ báyìí sìn. But owó eléyìí inú àkáǹtì mi ló máa hit. But kọ́ṣà ẹ gbàdúrà kí n rí customer kó ra lẹ̀ sharp sharp.
Ká tó máa gbàdúrà.
Ẹ gbà ṣe ẹyin tẹ fẹ́ gba ṣé àmẹ ẹ láti ṣe ẹ láti níṣẹ́ tẹ máa ṣe.
Donald Trump message to Nigerians.
Ṣé òun nìyẹn?
Ó ti fẹ́ sọ̀rọ̀ yín o.
Ẹ ọjà ṣe ni ọ̀dọ̀ mi ló ń bọ̀ sẹ́. Ó ti sọ fún mi sìn, ó lóun ń bọ̀, ó lóun ń bọ̀.
Ajáde rẹ̀.
Títorí tèmi ló ṣe ń bọ̀ Nàìjíríà. Kò ní kankan tó fẹ́ ṣe Nàìjíríà, títorí tèmi ló ṣe ń bọ̀.
Wọ́n fẹ́ wá rí business partner.
Bẹ́ẹ̀, business partner. Ó ń kó àwọn òwe ilẹ̀ yẹn bọ̀ torí mo sọ fún pé kò ní lè ráyè wá.
Ẹ wá sọ òun. Wọ́n sọ bẹ́ẹ̀.
Torí nǹkan tí Biden ṣe ó ń dùn mí.
tó ṣe fún yín ó dùn yín. Bẹ́ẹ̀ ni, tí nǹkan bá sì ń dùn yàn, Olúwa rẹ̀ ò lè mú mọ́ra.
Bẹ́ẹ̀ ni, so n tó ṣẹlẹ̀ then ọ̀rọ̀ lórí ewì ẹni wọ́n sọ pé kí n má kéwì àbí?
Bẹ́ẹ̀.
Èmi àwa ṣàdúrà fún wọn ni, èmi náà kéwì mọ́, màá jọ yín lójú mi kéwì mọ́, àdúrà ló kù tí mo fẹ́ ṣe. Ẹjọ́ tí nǹkan ǹbẹ́ ìfẹ́ gbowó ni.
Tó ẹ jẹ́ á lọ sórí ọ̀rọ̀ àwọn tí wọ́n náà fẹ́ celebrate ọdún kan Mohbad. Bàbá Mohbad dẹ̀ ti jáde pé ẹni tí ó bá fẹ́ kírun nǹkan tó kàn ó kó kàn ń tọ̀ náà, kẹ́nikẹ́ni má jáde tó bá di oṣù tó ń bọ̀. Ó fẹ́ celebrate Mohbad pé ọdún kan. Ǹjẹ́ kí nìdí abájọ? Wọ́n nídìí abájọ ni wípé ṣé Mohbad kú lọ́dún kan ló yẹ ká celebrate ni, àbí tó bá di àsìkò tá a bá rí ìdájọ́ ká gbàlù ká máa jó?
Ìdájọ́ gbà.
Ṣé ìdájọ́ ló yẹ ká celebrate ni àbókù ọmọ tó wà nù mọ́ṣúárì ó pọ́dún kan?
Yìnyín.
Ìyẹn ni nǹkan tí wọ́n mú wá tí wọ́n ní ká fojú lámẹ́tọ̀ wò.
Bàbá ṣe rí i, ṣé ti gbà mí láyé àti sọ̀rọ̀?
Tẹ́ ẹ bá ti kéwì.
Mi ò ewì kẹ̀, mo ti fẹ́ ewì lẹ́ẹ̀fẹ́ léwì. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo àwọn tí.
Ẹ wò, Mrs Kenny Òṣìkọyà, wọ́n ní kí n bá wọ́ọ̀nù yín. Wọ́n ní àwọn gba àwọn abẹ́rẹ́ kan, wọ́n lára àwọn sí ẹ̀yà ni. Wọ́n ní kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ ṣọ́ra yín.
Kí ni mo tún ṣe báyìí?
Ojú abẹ́rẹ́ yẹn gan wọ́n ló wú, wọ́n ní ẹ̀rín tẹ̀ ń pa àwọn ti pọ̀ jù. Wọ́n ní gbogbo ọlẹ́yin tí
Ìyá, iṣẹ́ rí ọ̀rọ̀ ayọ̀ gangan ló bá yín yá.
Wọ́n lẹ́ẹ̀kì ń kọ́lé.
Màmá ìyá, iṣẹ́ rí ọ̀rọ̀ ìbànújẹ́ òsì lọ́rọ̀ ti yín. Ẹ ìyá dáadáa, lágbára Ọlọ́run, ẹ̀rín lẹ máa máa rín, ẹ ní rógun ẹkún lágbára Ọlọ́run. Ara yín ti yá already, ara yín ó ti yá already, kẹ́ máa jó, kẹ́ máa yọ̀ ni.
Ọ̀yá, ẹ máa bọ̀rọ̀ bọ̀.
Ṣẹ́rí, lẹ́ẹ̀kan sí a kí gbogbo àwọn tí wọ́n ti wà lórí ètò tó jẹ́ pé wọ́n ti ń gbọ́ wá báyìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n ṣe gan tí wọ́n fi ọ̀rọ̀ wa ṣeré. Ọlọ́run ọba náà ní fi ọ̀rọ̀ tiwọn náà ṣeré lágbára ẹlẹ́dàá.
Àmín.
Ẹ̀yìn lẹ́ẹ̀kan sí, Balógun Abájílé lórúkọ tèmi tí mo gbọ́ yín mọ̀ sí DJ Babs J. Ẹ̀yìn àti dé sórí ètò náà nìyẹn. Ọ̀rọ̀ tẹ̀lé gbé wá yìí, tábáníká fojú lámẹ̀tọ́ wò, ká fojú ojú inú tí kì í ṣe ti ta, ká fi wò.
ojú inú,
Bàbá Mohbad rí ọ̀rọ̀ yẹn sọ lọ́dọ̀ tèmi.
Kódà wọ́n gbé jáde sínú ìwé ìròyìn ni pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jáde pé òun fẹ́ mọ celebrate ọmọ tó jẹ́ pé gbogbo iṣan tó wà lórí wa láti fi pariwo àti rí justice. Ẹnìkan wá gbé ìlú jáde lọ́jọ́ tó bá pọ́dún kan pé òun fẹ́ celebrate. Wọ́n ní kí nìkan tẹ́ fẹ́ celebrate náà? Ṣé pé inú yín dùn tó kú ni, àbí inú yín dùn pé àti rí ìdájọ́ òdodo?
Ibi tèmi náà fẹ́ mú àwọn ọ̀rọ̀ mi, tèmi náà ti fẹ́ mú àwọn point mi gangan náà nìyẹn pé tábáníkà wò dáadáa, ẹni yóò tí ì wọlẹ̀. Tábàdẹ̀ ni wọ́n ń ṣòkú anniversary òkú pé wọ́n ń ṣe remembrance, tábà ni wọ́n fẹ́ ṣe remembrance, because tábà máa sọ lọ sọ́bọ̀ nsìn, wọ́n náà wọ́n ń ṣe ìrántí olóògbé, olóògbé tí ò tí ì wọlẹ̀.
Tẹ́lẹ̀ ṣèrántí ẹ̀.
Tẹ́lẹ̀ ń ṣe ìrántí ẹ̀. Irú ìrántí wo lẹ fẹ́ máa ṣe? Even gan lọ́dọ̀ tèmi, à ń pètò àdúrà gan, mi rò bóyá kò yẹ kó tí ì wà because kò tí ì wọlẹ̀.
Níta àdúrà gan pé àdúrà pé wọ́n pọ́dún kan o.
Níta gan. Ẹ pé pọ́dún kan lọ́dọ̀ tèmi o, pé wọ́n ń pètò àdúrà, wọ́n ṣe kinní kan.
Ká fi gbogbo ẹlẹ́fọ́ lọ́hùn.
Ká fi gbogbo ẹlẹ́fọ́ lọ́hùn for now, torí tá a bá wò dáadáa nílànà Yorùbá gangan, ẹni tó bá kú tí wọn bá tí ì sin, Kò sí pé bóyá ń ṣe ètò kankan lórí ẹ̀ pé lórí kinní, because ó dàbí ìgbà tó sì wà pẹ̀lú wa, tó dàbí ìgbà tó sì wà pẹ̀lú wa ni, torí kò tí ì wọlẹ̀. Ó sì wà pẹ̀lú wa, but kò lè sọ̀rọ̀. Tábà ní ká fojú ká wò ó dáadáa, kí ni wọ́n fẹ́ celebrate?
Nínú tó wà nílẹ̀ yìí.
Nínú tó wà nílẹ̀ yìí.
Ẹni kọ́ ni 15 àbí?
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Ẹni
Ẹni 15, ẹni 15, bẹ́ẹ̀ ni.
Ẹni 15.
Ìjẹta àbí jẹrin ló pé oṣù 11. Tó bá fi máa di on the 12 oṣù tó ń bọ̀, yóò pé ọdún kan tá a ti ń fẹ́ ìfún pé ta ló pa Mohbad.
oṣù tó ń bọ̀,
Ẹ mọ̀ tó wá jẹ́ kí nìyẹn dùn yẹn jù pẹ̀lú gbogbo àwọn evidences tó wá wà nílẹ̀ tó clear bí gbàtẹ́ ń wo television 4K.
tó wà nílẹ̀
Ẹ mọ̀ bọ́rọ̀ ìbọn lè jẹ bàbá.
Alájì ṣẹ́tẹ̀ rí ní tẹ́tí ẹ̀ ń sọ yẹn kó tó dín pé màá tún move on lórí ọ̀rọ̀ yìí. Àwọn kan wà tó jẹ́ wípé
Ṣé mo sọ fún pàdánjà bùnmi fún yín ló yí àwọn ìwé?
Bẹ́ẹ̀ ni, ẹ sọ òun ni mo ní mo fẹ́ fi kéwì fún
kí n mọ bá ẹ bá kè because owó yẹn á bá bòmí lọ. Ẹ bá ti kéwì.
Mo ti ṣàdúà.
Gba rẹ ṣe.
Mo ti fi ṣàdúà.
Ojú olú ẹ kẹfẹ tẹ ni tẹ bá yẹ kéwì. Owó tẹ ti gbọ́kẹ̀lé ọkọ̀ yóò padà lọ.
Àwọn rè wọ́n ti dúró.
Tọ́lá ti ẹ̀ fẹ́ ra ẹsìkí lánàá, wọ́n lọ fẹ́ ra ẹsìkí, wọ́n ti ń wọ́wọ́ tó fẹ́ fi ra ẹsìkí. Kí àdúrà kẹ́ ẹ ṣe wìkì.
Kí làwọn ń gbà báyìí. Alájì, àwọn kan a máa ń gbàdúrà kan pé Ọlọ́run má jẹ́ kí ká di adọ́run mòótọ́.
Kí kò ló bá jẹ́ àdánù mọ̀tọ́.
Àwọn kan wà, ó dìgbà tó bá dọ́run báyìí kó tó mòótọ́.
Tí ẹ ń wo Elédùmarè báyìí.
Tó ń wo Elédùmarè Ibùdó wọn tún máa
Ìyẹn fẹ́ tọ́lọ́mọ torí àwọn tó bá tiẹ̀ rí irọ́ wọn tiẹ̀ lè rí Elédùmarè ẹ mọ́ dísìn torí ẹ bá ti rí Elédùmarè nígbà tí pọ́ńtọ̀ ti ń la àlùjọ náà nìyẹn. Ṣé ẹran tó ẹgbọ́n náà nù náà ló lọ? Kò tiẹ̀ ní Kò tiẹ̀ ní súnmọ́ bí tí àwọn ìlú máa wà gúrúùpù táwọn àṣetánì wà.
Àwọn áńgẹ́lì báyìí. Àwọn áńgẹ́lì báyìí
Àwọn àṣetánì ló máa wẹ́kọ̀mù àwọn yẹn pé à sáà sọ fún wèrè ẹ̀ nígbà wà láyé. Èṣù tó ń parọ́ mọ́ lórí face to face yìí o, Èmi rèé o.
Lórí face to face. Ó dáa, wọ́n á tún máa argue, wọ́n á dẹ̀ play fíìmù yẹn fún wọn pé òun rèé bó ṣe lọ
Ṣé bí wọ́n mẹ́tọ́ pa Mohbad, àtẹ̀ntẹ́ pé kò mẹ́tọ́ pa, ó kàn ń jẹ́rìí èké pé irọ́ o.
Tó jẹ́ pé yẹn jẹ́rìí èké, bẹ́ẹ̀ ni, wọ́n á dẹ̀ play fíìmù yẹn fún báyìí, àwa dọ̀rùn ọ̀run ló tó máa mọ òótọ́.
Ẹlòmíì wàá sọ fún pé ìjọ sọ mọ ẹni tí jẹ́ Mr.
Torí a ti ń sọ, a ti ń polongo ẹ̀ ti pẹ́ wípé àwo ò nàka séyàn kan pé yàn kan ló pa.
Ẹ̀ ń tọ́pa làwọn kan fẹ́ mọ̀.
Ẹni tó pa làwa fẹ́ mọ̀.
Àpò dúdú ló ń tọ̀ ń ní o.
A dẹ̀ ń sọ due to àwọn evidence tó wà lẹ̀.
Ẹnìkan sọ̀rọ̀ kan jọ kan, wọ́n ní ẹ dákun, pẹ̀lú gbogbo evidences tó wà nílẹ̀ yìí, kí làwọn ọlọ́pàá tó ń dúró ṣe? Mo ní ọ̀rọ̀ yẹn ti fẹ́ rú mi lójú.
Hey, bí mo yẹn sọ̀rọ̀ mi lọ, à ń sọ due to àwọn evidence tó wà nílẹ̀, but àwọn kan wà tó jẹ́ wípé still wọ́n believe pé à ń bá Wùnmí, à ń bá jà, à ń sọ wípé òun ló pa Mohbad dandan dandan. Mi ì rò bí a program kankan wà tó jẹ́ wípé a mention ẹ̀ wípé Wùnmí ló pa Mohbad, àmọ́ due to àwọn evidence tá a ní, àwọn ọ̀rọ̀ tá a gbọ́ la fi ń sọ̀rọ̀ ládẹ̀ ń jẹ́ káwọn èèyàn máa mọ̀ wípé no, tó bá jẹ́ wípé bó ṣe ń ṣe pé ká tó lọ báyìí, ká tó lọ báyìí, ẹni tó yẹ kó jẹ́ ẹ̀rí, ẹni tó yẹ kó sọ̀rọ̀, ẹni tó yẹ kó ṣe gbá, kó yẹ kó ṣe gbá lélẹ̀. But ọ̀rọ̀ yẹn màá filẹ̀ fún ọjọ́ mi torí wípé kì í ṣe nǹkan tá à ń treat lẹ́ni nìyẹn, but mo kàn need láti yànnàná ẹ̀ torí pé àwọn kòkò tí ì yé wọn. Even gan, Alhaji, ibi tó lè dé, ẹlòmíì lòun ń fight fún Wùnmí, kò mọ cause tóun ń jà fún Wùnmí fún.
Ntí yóò gbé nínú ọjà náà wọn ẹ lọ́ọ́ ra wọlé o.
Ẹlòmíì ní òun support kinní kan, òun ò support bàbá Mohbad, òun ò ṣe kinní kò sẹ́, àwa gan ò support bàbá Mohbad o.
Pàápàá sọ̀rọ̀ ni ẹ kú ni bàbá Mohbad ò kú.
Àwọn kọ́ là ń support o.
Ẹ tí ẹ pa là ń support.
Ẹni tó ń pa là support o. Tá dẹ̀ believe pé okay, fine, ta lẹni tó lead the justice for Mohbad, which is the father.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ní ọ̀rọ̀ àwa tí wọ́n ṣe ń jọra
Ló ṣe ń jọra wọn.
So ó máa wá ń yà mí lẹ́nu nígbà táwọn èèyàn bá wá dé ta tó jẹ́ pé ọ̀rọ̀ míì ló ń sọ, tó jẹ́ pé wọ́n ń fẹ́ mọ́ ẹ, wọ́n ń sọ̀rọ̀ míì, wọ́n ń ṣe kinní kan ẹ, wọ́n ń sọ pé Wùnmí lẹ, wọ́n ti sọ pé Wùnmí ló pa, wọ́n ń parọ́ mọ́ ni, wọ́n ń ṣe kinní kan.
Àní wọ́n á ní, bàbá Mohbad yẹn ń gbìjà o.
Ẹlòmíì gan ò mọ reason tóun fi ń tẹ̀lé, tóun fi ń sọ pé kinní, ó ṣàkàn ń tẹ̀lé wọn for just, but like just for following sake, because tá a bá ń béèrè lọ́wọ́ àwọn people yìí pé irú tó ṣẹlẹ̀ yìí, tó bá dé bá olókìkí inú ẹbí yín, tó dé bá ẹni tó jẹ́ pé òun ni breadwinner ẹbí yín, Kí ni nǹkan tẹ́ máa ṣe?
Kí ni nǹkan tẹ́ máa ṣe?
Tẹ́ máa fọwọ́ lẹ́rán, tẹ́ máa gbà fọlọ́run náà ni.
Ẹ̀yin èèyàn, tá à ń gbéyẹ̀wò òun lọ̀rọ̀ àwọn tó jẹ́ pé wọ́n náà fẹ́ ṣe àjọyọ̀ pé Mohbad kú, ó pé ọdún kan. Bí wọ́n sì ṣe ń sọ, kódà wọ́n fẹ́ gbàlù tí wọ́n fẹ́ jó gidi gan ni, tí wọ́n sì sọ pé àwọn máa tó tẹ first, àwọn tó mú fìlà. Wọ́n sọ débi pé táyé ẹ̀ bá wà, àwọn tó máa mú Kampala gan. Mo rò pé yẹn ni bàbá Mohbad wà tó fi àrò pé ṣé wọ́n wáìnì òun ni àbí wọ́n ń sọ ti ara wọn sápò. Níta máa yiri wò nìyẹn pé ojú wo lẹ fi wo sí celebrate táwọn kan náà fẹ́ celebrate one year tí Mohbad kú. Ṣé one year pé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́tà àwọn ti kú ni, àbí one year pé àti rí justice, àbí kí ni kókó ìdùnnú wọn? Ẹ mọ̀ bọ́rọ̀ yìí bọ̀.
Ọ̀rọ̀ tèmi lórí ọ̀rọ̀ yìí kò ju wípé àwọn tí wọ́n bá fẹ́ ṣe kọ́ ṣọ́ ṣe. Ẹni tí ọ̀rọ̀ kan gbọ̀ngbọ̀n, tí ọ̀rọ̀ kan gbọ̀ngbọ̀n ti sọ wípé òun ò support ntẹ́ fẹ́ ṣe yìí o, ntẹ́dẹ̀ fẹ́ ṣe yìí, tá bá ní ká wò dáadáa, kò mú ọpọlọ wá, because ẹni tẹ́ ẹ lẹ́ fẹ́ ṣe, tẹ́ fẹ́ ṣe one year anniversary ẹ̀, kò tí ì wọlẹ̀. Lóòótọ́ ó ti ní date, lóòótọ́ ó ti ní date ìgbà tó kú, bọ̀ kò tí ì wọlẹ̀ débi wípé a máa sọ pé a ti sin. Anniversary wo lẹ wá fẹ́ ṣe fún ẹni tí wọ́n ò tí ì sin? Àpéjọ wo lẹ fẹ́ ṣe fún ọmọ tó jẹ́ wípé ikú kọ̀ déédéé jagbà, tí àwọn òbí ẹ̀ wà ń bẹ̀, tí àwọn ìyá ẹ̀ wà ń bẹ̀? Ṣẹ̀dẹ̀ respect pé ẹ̀dẹ̀ expect pé irú àjọyọ̀ yẹn, báwo ló ṣe máa rí lára àwọn òbí ẹ̀?
Kò tiẹ̀ kò bójú mu.
Tó dẹ̀ jẹ́ wípé wọ́n sì ń jà fún wípé ta irú ikú wo ló pa á. Àwọn tí wọ́n ń jókòó, tí wọ́n ń sọ pé àwọn fẹ́ ṣe gbogbo àwọn kìíní, ó yẹ kó jókòó dáadáa, kó sit right, kó jọ nítorí tọlọ́hun.
Ẹ ò bóyá ti dé lọ.
Torí pé irú nǹkan báyìí kò tọ́, kò dẹ̀ yẹ rárá, torí pé tẹ bá nípa ẹ fẹ́ ṣe tí party wù yín ṣe.
Ó yẹ ká lọ ṣe party ńlẹ̀ wọn ni.
Kò tí ẹ ń ṣe yẹn. Dagrin tó ti kú tipẹ́. Dagrin.
Wọ́n yí ẹ̀yìn kú ẹ̀ wò.
Wọn ò yẹ́yìn òkú ẹ̀ wò torí pé ó nóbì. Mi ò gbọ́ngbọ́n náà ṣe remembrance wọ́n kọ́, bóyá wọ́n kọ́ lè play orin ẹ̀ bí kan káwọn èèyàn kọ̀ rántí ẹ̀ fine.
Yá, ọmọkùnrin náà wọ́n ti ń kọrin pé kinní kan.
Irú yẹn lè fẹ́ ṣe remembrance gan fún Dagrin, ẹ lè fẹ́ ṣe remembrance fún Bẹ́ẹ̀ ni, ó l'accident ni.
Torí èèyàn pa on accident ni.
Wọ́n dẹ̀ ti sin òun.
Kò sì sẹ́jọ́ kankan lórí ẹ̀.
Kò sẹ́jọ́ kankan lórí ẹ̀.
Tọrọ on accident ni.
But ẹni tí wọ́n ti sin tẹ́lẹ̀ fẹ́ ṣe remembrance, remembrance kí ni ẹ? Ok, fine, tẹ́ bá fẹ́ ṣe remembrance, ẹ gbé jáde kẹ́ máa wojú ẹ̀, kọ́ lọ gbé jáde nínú ibi tó wà.
Ẹ má fẹ́ gbé kan gbé kan kó fún ìjà wọn lẹ́yìn.
Kó kú mọ̀ kó òun ń ṣèrántí ẹ̀, torí wípé ọ̀rọ̀ àwọn èèyàn wa, wọ́n kàn máa ṣe àwọn nǹkan kan tó yẹ wípé àwa máa wò wípé ọ̀rọ̀ tó ń sọ ẹ, bóyá wọ́n ń tako nǹkan tá a fẹ́ ṣe ni, wọ́n ń ṣe kinní kan, kì í ṣe pé à ń tako anything.
Kò bójú mu. Àwọn bàbá ọmọ sì láwọn ọ̀fẹ́.
Àwọn bàbá ọmọdé láwọn ò fẹ́.
Àbí sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni.
So ntẹ́mi kàn máa sọ ní lórí ọ̀rọ̀ yìí ò ju wípé kọjọ kọ́ ṣọṣe, bàbá ọmọ ti sọ pé òun ò fẹ́. Yorùbá dẹ̀ Bọ̀ wọ́n sọ wípé òkòkú lòkúrè.
Bàbá bọ́lá lọ́mọ.
Bàbá ọmọ ló lọmọ tọ́dẹ̀ ń sọ yìí.
Ẹ bá wo
Òun ni ó ní final say as at now.
inú
Kẹ́ gbé lọ sí anywhere, kẹ́ gbé lọ sí anywhere. Mi ì rò bóyá ẹ máa sọ fún mi wípé ẹlòmíì tún ní final say lórí ẹ̀ tó tún ju bàbá ọmọ lọ.
Akí Ọ̀túnba Abdullahi, Ọ̀túnba gbogbo ilé adẹ̀kí ayé kò tọ́. Ẹ jẹ́ ká fi orí ọ̀fẹ́ yẹn ṣe ojú òpó sílẹ̀ kí gbogbo àwọn èèyàn ó dá sí i. Níta ẹ̀dẹ̀ máa dá sí òun náà ni wípé ojú wo lẹ fi wo jíjáde tán kan sọ pé ọ̀fẹ́ fò jáde, àwọn fẹ́ máa ṣe àjọyọ̀ pé Mohbad kú pọ́dún kan, àti bí bàbá Mohbad bí wọ́n ṣe láwọn ò fẹ́ tán kan dẹ̀ tó ti fẹ́ sọ lẹ́nu pé ó yẹ kó fààyè gbà wọ́n. Nǹkan tí a ní ká yiri wò lórí ètò ní àárọ̀ yìí nìyẹn. Tó ẹ máa bọ́rọ̀ ẹ mọ̀ níjẹ bàjẹ́.
Alájì, ṣe rí àwọn èèyàn wa, aláṣejù ló pọ̀ jù nù wọn. Wọ́n dẹ̀ ní tí aláṣejù tó bá ṣe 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 títí tí a ṣe á tẹ́.
Títẹ́ ló ṣẹ́kù. Lẹ́yìn àṣekínní báyìí lu ẹ̀tẹ́ nìyẹn.
Òun dẹ̀ là ń sọ wípé ẹni tó bá dẹ̀ ti ṣe tẹ́, ó ti ṣe bó.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Bàbá.
Àwa nìyẹn, ẹ kú ètò.
Àwa nìyẹn o.
Mo kí yín, ẹ kú àfọmọ ènìyàn ṣe.
Àwa nìyẹn, bàbá.
Ẹ kú ọ̀rọ̀ justice for Mohbad. Ìbànújẹ́ ó kéré ó tóbi ni, kò ní jẹ́ pé wà lórúkọ Jésù.
Àmín, bàbá.
Kò ní jẹ́ gbogbo tẹbí oníkálukú wa lórúkọ Jésù.
Àmín, bàbá.
Ọkùnrin wa, obìnrin wa, a ní bá wọn nípìn nínú aburú.
Àmín o.
Ṣèbí téèyàn bá ní pé òun kọ̀ pé òun òṣogùn kà mọ́, ṣẹbẹ́ ní iṣẹ́ ní máa jẹ́wọ́, ṣé kò ní béèrè fún ni?
Wọ́n máa béèrè fún un.
A béèrè fún un.
Bẹ́ẹ̀ ni o, bàbá.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ti tèmi ni wípé wọ́n máa kó ní tiwọn níwájú. Wọ́n á kó ní tiwọn níwájú. Ah, ó máa burú o. Ó máa ga o.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ẹ jẹ́ kọ́kọ́ kí DJ Bajé.
Bàbá.
Ṣe fún DJ Bajé pẹ̀lú ìyàwó DJ Bajé, abúlé ṣòwò kọ̀pù.
Kí mo ṣe o?
Kí lẹ ṣe fún wọn àti àgbègbè akéwìlé ni o?
Ó sú mi o.
Tó fi kó ìjáde bí ọmọ ọgbọ́n 8.
Ó sú mi o.
Ẹ bá ń bi wọn o, wọn fọwọ́ lẹ̀ ní o.
Tó fi di bí pé ẹ rí pé yín ń gbádùn ni. Ó yẹ kémi náà máa gbá ẹ, wọ́n ní àǹtí wa Àdùfẹ́ ní ó yẹ kémi náà máa gbádùn. Ṣé bó jẹ́ jẹ́ pémi náà bó jẹ́ kémi náà máa rí boyfriend.
Àbí o, bàtà ní boyfriend náà ṣe fìyà jẹ wá.
Ẹ má dá wọn lóhùn jàre, bàbá.
Àǹtí wa Àdùfẹ́ Akéwì, kí ló dé tẹ̀ ń kó DJ Bajé jáde bí ọmọ ọjọ́ 8 báyìí?
Ẹ má dá wọn lóhùn jàre, wọn ṣe nọ́mà ni.
Ẹ ọ̀dà, mo ti rí pé ń jowú ni. Màá bá DJ Bajé sọ̀rọ̀.
Wọ́n jowú ni. Bẹ́ẹ̀ ni.
Mo ti rí pé ń jowú ni.
Ojú ń tì mí.
Ẹ ṣeun.
Yes sir.
Àlàáfíà gbàgọ́dù yìí, ẹ má jẹ́ kí DJ Bajé yá
Wọ́n gbọ́.
gbèsè ní àpàpàǹdodo aláàjì.
Wọ́n gbọ́ yín, bàbá.
Ẹ ṣeun gan.
Yes sir.
Ẹ ṣeun, ẹ kú ètò, ẹ jẹ́ á dá sí.
Yes sir.
Ǹjẹ́ ó tọ́ ó yẹ? Tó tọ́ tó yẹ kí ọmọ adarí hunrun kó lóun gbójú gbóyà ní ọmọ tó jẹ́ wípé bàbá ẹ̀ nítorí ẹ̀ gan sef, oúnjẹ agbára káká ni bàbá ẹ̀ fi ń jẹun nínú ọ̀sẹ̀ kan tó fi ń fi ọjọ́ 2 jẹun.
Bẹ́ẹ̀ ni.
Agbára káká ni bàbá yẹn tó fi ń fi ọjọ́ 2 jẹun nínú ọ̀sẹ̀ kan. Nítorí mo mọ̀ pé nínú àwẹ̀ àti àdúrà ni bàbá ẹ̀ ṣe ń fi ra ẹ̀ sí títí di àkókò tá a fi ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ṣó wá tó kó yẹ kí ọmọ adarí hunrun tó dẹ̀jẹ́ pé ilẹ̀ Yorùbá ni gbogbo wa wà, wọ́n wá ní pé àwọn gbójúgbóyà àwọn máa jáde, àwọn fẹ́ ṣe remembrance Mohbad. Ah. Ó burú jáì o. Ó burú jáì.
Ó burú gan. Nítorí pé nílẹ̀ Yorùbá, bàbá ọmọ kò ń fojú kan òkú ọmọ ẹ̀, ìyá ọmọ kò ń fojú kan òkú ọmọ ẹ̀. Ó burú gan. Tí àwọn ọmọ ẹ̀dá dámọ̀ ẹ bá dán wò, òkú ara wọn náà fẹ́ ṣe o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tẹ́tí sílẹ̀ kí wọ́n gbọ́. Nítorí kò dédé bínú, ọmọ àlè ló ń fà á.
Ọmọ àlè ni o.
Ó dẹ̀ ti wá dá bí bàbá ẹ̀ kò ń dédé bínú, ọmọ àlè ló ń fà á. Ó ti wá dára bí bàbá Mohbad gan ṣe dìde ní ọwọ́ kan báyìí nísìn. Tọ́ndẹ̀ ti jáde. Wọ́n ti sọ di public announcement gangan.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti jẹ́ kó gbé wọn, wọ́n gbé jáde sínú pépà. Kí ló dé? Ìgbà tálájì kọ́kọ́ wọ studio tó ń sáré na ọ̀rọ̀ ẹ sí bẹ̀bẹ̀. Mo sáré jáde. Mo kọ́kọ́ lọ sí toilet, mo lọ tọ̀. Mo tọ̀ tán, mo tún padà bọ̀. Mo tún rò pé àwọn ọmọ èèyàn, àwọn ọmọ ẹ̀dá dámọ̀ nílẹ̀ Yorùbá náà dìde náà làwọn fẹ́ ṣe remembrance Mohbad.
Àwọn ni o.
Ọmọ tó ṣì wà nínú mọ́. Mo tún padà jókòó. Ìjókòó tí mo jókòó kò tiẹ̀ tí ì wọ 20 minutes. Ìyàgbẹ́ tún pọ̀ mí. Ọ̀tọ̀ ọ̀rọ̀ yẹn ló wà lórí mi tí mo. Kí ló dé? Tọ́ bá ń pe ìdílé Wùmí ní olè, tọ́ ń pe gbogbo ẹbí Wùmí supporters ní ajẹ́rangbé, kò yẹ kán tiẹ̀ máa fi kán sì máa gbé ọmọ ẹran jó, kò tiẹ̀ yẹ rárá. Nígbà tálájì kọ́kọ́ na ọ̀rọ̀ yẹn níbẹ̀ bẹ̀, ó ṣe mí kàyéfì, but mo tún wá ń padà rò ó pé ṣé ká ní pé wọ́n fi ń ṣe ayọ̀yọ̀ ni.
Wow.
Nọ́mà náà, Mohbad ikú kò tí ì wọ oṣù 3. Wọ́n ń ṣe birthday fún ọmọ àlè. Ọmọ àlè tó ń gbé wá fún Mohbad, wọ́n ń ṣe birthday fún ọmọ yẹn. Ìyẹn ní. Girlfriend Mohbad kan tó tún gbọ́mọ àlè wá, òun náà tún birthday. Ibi tọ́rọ̀ ò ti fẹ́ jọ mí lójúmọ́ nìyẹn o. Tí mo bẹ̀rẹ̀ sí fi omi lọ́ra kalẹ̀ ní ọkàn mi sí inú mi kó tó di bí pé program bẹ̀rẹ̀ gangan. Abóṣìdí Àbáyàdé tó lóun bí Mohbad gangan, ó mà ṣe birthday.
Bẹ́ẹ̀.
Àwọn ẹgbẹ́ Abóṣìdé, àwọn ẹgbẹ́ májèrè ọmọ, wọ́n wá congratulate Abóṣìdí Àbáyàdé, wọ́n congratulate ẹ̀ ńgbà yẹn. Ṣùgbọ́n àwọn ti ṣe tiwọn, wọ́n ti lọ o. Ẹ tẹ́tí ilẹ̀ kẹ́ gbọ́. Bí bàbá Mohbad kan ò bá sọ̀rọ̀, tẹ́ ẹ bá dán wò. Mi mọ̀ bóyá ẹ ti rí kòbókò ọlọ́wọ́ mẹ́fà táwọn Haúsá ń ṣe ní nọ́ọ̀tì yẹn.
Bẹ́ẹ̀ ni.
Òun ni Mohbad máa mú lọ́wọ́. Wọ́n á jẹ wá bí wọ́n sí ìyà. Díje bàjẹ́.
Bàbá.
Wọ́n á jẹ wá bí wọ́n sí ìyà. Gbogbo ọkùnrin, obìnrin, lọ́mọdé lágbà tó bá jókòó rú nǹkan yẹn. Ìgbà wọn bá ń ṣe remembrance Mohbad. Wọn kò sí kan nínú wọn tó máa délé pé kò ń sọ̀rọ̀ ìpè.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò ní délé pé. Kò sí kan ṣoṣo náà tó máa délé pé. Òkú ara wọn náà ṣe. Kán lọ kọ́ sílẹ̀. Ohun tó ń banú bàbá tó bí ọmọ yẹn jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá fẹ́ lọ jókòó. No, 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 no. Yorùbá ní àníírí náà kọ̀gá kò ń ṣe bíi ti torchlight.
Bẹ́ẹ̀ ni.
Àwòdé lájì tí ó bá tiẹ̀ lè wọnú ẹ̀.
Ìjọba lè wọnú ẹ̀, bẹ́ẹ̀ ni.
Wọn ò ní délé pé. Wọn ò ní délé pé. Ọ̀rọ̀ yìí jẹ́ kàyéfì fún mi. Ẹ̀yin èèyàn gbogbo ìdílé aláyọ̀, ẹ dìde, ẹ bá wa dá sínú ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yẹn kàn ń gbé mi nínú ni kúlúkúlúkúlú tálájì tì ná síta ló ń gbé mi nínú.
Ẹ ṣeun sir.
Bàbá Mohbad, ẹ jọ̀ọ́, ẹ fọwọ́ wọ́nú. Ìbàjẹ́ yín lórí ìlà àlàyé yín ó ti di àfìsẹ́yìn báyìí.
Àmín.
Eégún fiṣọ.
Àmín o bàbá.
Ọlọ́run ti gbọ́ ẹkún yín. Ó sì ti sọ ẹkún yín, ó ti sọ di ayọ̀ lórí gbogbo ìwọ̀nba èso tó kù fún lórí ilẹ̀ alàyè.
Ọlọ́run á wá jókòó, á wọ lákòókò yìí tí àwọn ọmọ tó jẹ́ pé wọn ò ní ẹbí rere tán láwọn fẹ́ máa yọ̀ yín, tán láwọn fẹ́ máa yọ̀ òkú Mohbad. Ọlọ́run máa wo àkókò yìí, á wá lọ́ra ẹ̀mí yín, ẹ̀mí kíkọ́ àti àlàáfíà tó péye Ọlọ́run bá fi fún yín.
Àmín.
Àmín.
Bàbá Mohbad.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé
Ẹ ṣeun.
Yes sir.
Ẹ máa dé tò lọ.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣeun.
Hello.
Hello, sir.
Jagun.
Kúrò lẹ́ sir.
Jagun one.
Àwa nìyẹn sir.
Jagun QH Radio. Yes sir.
Jagun nìyẹn bàbá. Àwa nìyẹn sir. Ẹ kú ètò sir.
Àwa nìyẹn sir.
Ẹ̀rẹ̀kọ́ ọjọ́ mẹ́ta, ẹ kú gbogbo ẹ̀.
Àwa nìyẹn o.
Mo dẹ̀ kí Aláàjì náà, mo dẹ̀ kí àǹtí mi Àdùfẹ́.
Àwa nìyẹn sir.
Wọ́n gbọ́ yín.
Mo kí everybody ń bẹ̀. Mo dẹ̀ kí àwọn ọmọ mi, mo kí àwọn dáàdi wa náà tó wà àwọn family kí.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Yẹ́rì ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ceremony ọdún kan tán lọ́ fẹ́ ṣe. Ẹ̀rí ẹ fi wọ́n lẹ̀ kọ́ ṣe. Àwọn náà fẹ́ sọ ọmọ nù ni. Wọ́n fẹ́ sọ ọmọ nù ni. So that wọ́n á lè mọ bó ṣe ń rí lára. Wọ́n fẹ́ sọ ọmọ nù. Even kẹ́ni yẹn gan tó bá lídìí wọn gan kó má ti bímọ. Òun gan fẹ́ gan fún ara ẹ̀, ó fẹ́ sọ ẹ̀mí ara ẹ̀ nù ni.
Jésù.
Advice tèmi á kọ̀ fún bàbá Mohbad ni wípé bọ́n ṣe ti sọ ní orí afẹ́fẹ́ yẹn, ó ti dáa. But kàn try láti lọ station láti lọ make report pé àwọn ò gbọ́dọ̀ gan anything celebration nípa ọ̀rọ̀ àwọn ọmọ àwọn tó bá pé ọdún kan. Táwọn bá gbọ́ ẹni tó bá ṣe kíni, ẹni tó bá lead nǹkan yẹn, àwọn máa sue ẹ̀ sí court. Àwọn máa sue ẹ̀ definitely, ẹni yẹn ló pa ọmọ àwọn.
Bẹ́ẹ̀ ni.
Because nǹkan tó rí tó fi celebrate, á ṣàlàyé ẹ̀.
Àbí.
Reason tó fi celebrate ẹ̀, á ṣe àlàyé ẹ̀. Because tó o bá ṣèwọ ló pa, kí ló celebrate ẹ̀ fún?
Bẹ́ẹ̀ni.
Ṣé celebrate yẹn mean pé àádúpẹ́ o, arẹ́yàn ta wa o, àbí kí ni nǹkan tó mean? No, kí ló mean? Láti àwọn sọ pé wọ́n ti sin Mohbad gan, ẹ̀tọ́ wọn ò sọ pé àwọn fẹ́ ṣe celebrate ẹ̀ tó sì ní bàbá tó ní ìyá láyé, tó ń dùn bàbá nínú ni àbọ̀ ń ba bàbá nú jẹ́? No, tó ń dùn bàbá nínú ni ológun ọmọ 27 years.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tó ti wọ 30 years, á sọ pé tí wọ́n tiẹ̀ ti sin gan, pé wọ́n ti gbàgbé, wọ́n ti sin, ó wá pọ́dún kan wá náà fẹ́ ṣe celebrant, àwọn fẹ́ ṣe àjọ̀dún fún, àwọn fẹ́ ṣe ìrántí ẹ̀, kò tọ́, because bàbá ẹ̀ ṣì wà láyé, ìyá ẹ̀ ṣì wà láyé. Kátẹ̀ wá sọ pé olórí burúkú má ṣàǹfààní nìyẹn, ó sì ní ìyá láyé. Ṣé wọ́n máa dùn bàbá nínú ni àbọ̀ máa ba bàbá nínú jẹ́? Àwọn ẹbí ọmọ yẹn gan sọ́fẹ́ máa bà wọ́n nínú jẹ́ ni àbọ̀ fẹ́ máa dùn wọ́n nú? Kí ló dé táwọn èèyàn ń ronú náà? Kí ló dé táwọn ń rorí? But first thing ma fún wa Mohbad nìyẹn, kọ́ lọ station, kọ́ tún lọ make report, because èmi mọ̀ wípé celebration tó wọ́n fẹ́ ṣe yẹn gan, ká ní bàbá Mohbad gan bá tún gbà wọ́n láyè tí wọ́n bá ṣe, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀, because àwọn kan wà tó jẹ́ pé inú wọn ò dùn sí kíní yẹn. Inú wọn ò dùn sí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn lè lu opportunity yẹn kọ́ gbẹ̀san. So now tó bá tí kankan bá lọ ṣẹlẹ̀ tó ń sìn, wọ́n wá ní bàbá Mohbad ló kọ̀ sí ẹ̀, because ìgbà táwọn sọ fún pé kó gbàgbé ọ̀rọ̀ ọmọ yẹn, kó gbàgbé ọ̀rọ̀ ọmọ yẹn, kò gbọ́. Nísìnyí ìṣèbó tó ti wá sọ́ di wàhálà, kò sí kan tó lè ṣẹlẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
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 Wọ́n parọ́ tọrọ ajẹ́ o, kò sí kan tó lè ṣẹlẹ̀ o.
Ọ̀rọ̀ lẹ́sọ̀ bàbá.
Bọ̀ kí bàbá Mohbad kọ́ jẹ́ kó yí ọlọ́pàá, kó lọ sí ìjọba, tó lọ make report lọ́lágbọ́n, kó jẹ́ kó yí wọn wípé àwọn ò fún anybody láyè láti ṣe celebrate ọmọ àwọn o. Téèyàn kọ́kọ́ bá jáde síta tó bá ṣe celebrate ọmọ àwọn, àwọn máa fọlọ́pàá gbé o. Àwọn dẹ̀ máa sue ẹ̀ sí court.
Ọ̀rọ̀ ni.
Àwọn máa sue ẹ̀, yes, àwọn máa sue ẹ̀. Nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wà rọ ọwọ́, á ṣe àlàyé.
Ọbẹ̀ dùn.
Because definitely ẹni yẹn ló pa ọmọ àwọn, á sọ tẹnu ẹ̀.
Ẹ ṣe àdúpẹ́ bàbá.
So advice pé máa fún wọn nìyẹn.
Ẹ ṣe gan sir.
Bẹ́ẹ̀ lọ, ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣe gan sir.
Okay sir. Yes sir.
Ẹ kúrọ̀lẹ́ o.
Hello, ẹ mà kúrọ̀ lẹ̀.
Àwa nìyẹn o.
Ẹ mà káàbọ̀ sórí ètò wa ní fún tọ̀sán yìí.
Àgékòtọ́ ló ń sọ̀rọ̀.
Ayé kò tọ́ one.
Àwa nìyẹn o.
Bàbá.
Àkúṣe.
Àwa nìyẹn, ẹ bá wa dá sétò.
Mo kí gbogbo ilé, mo kí Aláàjì, mo kí Àtàdùfẹ́, mo kí ẹ̀yin náà, mo kí ayé bọ̀bọ̀, mo dẹ̀ kí gbogbo family lápapọ̀.
Gbogbo wa pátápátá la fi gbogbo ara dáhùn.
Gbogbo ilé pátá ń kí yín.
Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín.
Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín.
Àmín.
Ẹ jọ, mo kọ́kọ́ fẹ́ béèrè kí n tó bọ́ sórí ètò ni pé lọ́wọ́ Aláàjì pé báwo lọ ṣe gbọ́ látọ̀dọ̀ Prime Boy? Torí wọ́n ṣe ètò kan níbi àbí ìjẹta àbí ìjẹrin lórí Prime Boy.
Bẹ́ẹ̀ ni.
So àná mi láǹfààní àti pè wọlé lánàá. Èyí tí mo láǹfààní, mo ní kí n kọ́kọ́ béèrè pé báwo náà ṣe bá di ṣé ti confam pé ṣé lóòótọ́ ni wọ́n arrest ẹ ní àbí báwo?
Alhaji ti bọ́ta ń sìn, wọ́n sáré lọ receive call kan, wọ́n máa wọlé padà láìpẹ́, so màá sọ fún wọn, wọ́n á lè fi announce.
Ẹ jọ̀ọ́, tó bá ti wọlé, kó sáré tró ẹ̀ fún wa. Ẹ mo lè má sí wọn nǹkan mọ̀, kó sáré tró ẹ̀ fún wa. Ẹ jọ̀ọ́ o. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wàá rí lórí ọ̀rọ̀ tálàjì gbé wá pọ́n lọ́fẹ́ celebrate one year Mohbad?
Bẹ́ẹ̀ni.
Tá bá ní ká wo ibi tí celebration yẹn ti máa wá láàárín àwọn, let me say, music industry tí Mohbad ti jáde ni, and kíní yẹn ò lè ṣe lẹ́yìn wing àwọn Bella Shmurda. Tá bá ní ká wò dáadáa láàárín wing àwọn Bella Shmurda yẹn mọ́ àwọn side Wùnmí àtàwọn follower Wùnmí, Ìyábọ̀ Òjó, side yẹn ni kíní yẹn ti máa wáyé. So wọ́n kàn fẹ́ fi remembrance yẹn, wọ́n kàn ní mẹ̀dínní remembrance ni. It is never a remembrance. Wọ́n fi mock baba Mohbad, wọ́n fi mock Mohbad fún ara ẹ̀, wọ́n dẹ̀ fi mock àwọn tó ń wá justice fún Mohbad pé ó ti pọ́dún kan ò, kí lẹ rí ṣe sí. So nǹkan tí wọ́n fẹ́ ṣe nìyẹn.
Ó ti pé ọdún kan, kí ló rí ṣe sí?
Ṣé ẹni Bẹ́ẹ̀ ni náà, nǹkan tí wọ́n ń tọ́ láti jẹ́ kó yé wa nìyẹn. Ok, ìgbà tó ọmọ kú, ọmọ ò tí ì pé 3-4 months, ẹlẹ́ṣẹ̀ birthday fọmọ ẹ̀, ẹ̀ kọ́ rárá mark ẹ o, ẹ ṣe ẹgbà ẹgbàlú ẹgbàjó. Kò òkú ò tí ì pé 5 months, ìyàwó ó tún celebrate birthday ẹ̀, ó pe léré, gbogbo wọn wà ń bẹ̀. Ṣé ní gbogbo wọn tó wà nígbà tí Liam ṣe birthday, tí Wùmí ṣe birthday, tí Mohbad ṣe birthday, gbogbo wọn iná ló máa parapọ̀ celebrate one year Mohbad. Ok, ìgbà tọ́mọ yẹn kú, ṣèbí wọ́n dín àkàrà 7 days ẹ̀. Àwọn olóòmí wà tó dákàrà 7 days, ṣé bàbá Mohbad wà bẹ́ẹ̀ ni? Ṣèbí Wùmí, ìyá Mohbad àtàwọn follower Wùmí ló wà ń bẹ́ẹ̀ gbà tó dákàrà 7 days Mohbad. Ṣé irú ọmọ yẹn ló ń dín àkàrà ẹ̀? So nǹkan tó yẹ ká bí tó yẹ ká ti rí wò nìyẹn pé.
Tí kì bá tiẹ̀ ṣe pé bóyá ayé ti dorí kodò, ṣé ọmọ irú àkàrà yẹn, ṣé àwọn àgbàlagbà dẹ̀ máa jẹ irú àkàrà yẹn ṣá?
Àbí tá rán wọn lákàrà dín.
Ṣé ó tiẹ̀ lẹ́tọ̀ọ́ sí ìyá ọmọ kó wà ń bẹ̀ láti jẹrọ àkàrà ẹ̀? Ṣé ó tiẹ̀ lẹ́tọ̀ọ́ kan dín àkàrà ọmọ báyẹn? Òkú ọ̀fọ̀ ni nà.
Bẹ́ẹ̀ ni.
So kò lẹ́tọ̀ọ́ rárá, ṣùgbọ́n wọ́n dín àkàrà ẹ̀ 7 days, àkàrà ẹ̀ wọ́n dín. So kẹ́lẹ̀ mọ̀ pé wọ́n jẹ́ kó yé wa nìyẹn pé kò sí nǹkan kan tó máa tẹ̀yìn ẹ̀ yọ. So àwọn ti rẹ́yìn ẹ̀, ó ti pọ́dún kan, kí lè rí ṣe sí i.
Tó bá gbẹ.
So nǹkan tí wọ́n fẹ́ jẹ́ kó yé wa nìyẹn, bọ̀ kò wá yé wọn ni pé èmi tó mo sọ kíní kan láti ilẹ̀ nígbà tí kíní ìtẹ̀sí tó sì hot nígbà bíi a month, 2 months tá a ṣe wà lẹ́nu ẹ̀, mo sọ, mo ní ọlọ́pàá Nàìjíríà ò lè fún wa ní justice o. Judiciary Nàìjíríà wọn ò lè fún wa ní justice o. Mo ní bọ̀dá bá fẹ́ rò tọ̀rọ̀ tí àṣírí bá máa tú láàárín àwọn tó láàárín ẹbí yẹn náà níjà ti máa ṣẹlẹ̀, àárín àwọn tó mọ̀ pa kí náà níjà ti máa ṣẹlẹ̀, táṣìírí á máa padà tú.
Ó ga.
Ṣọ́rọ̀ mi ọjọ́ sí ṣé kò padà máa ṣe síta?
Ó ń ṣe, ó ń ṣe, bàbá.
Ọ̀rọ̀ Kàrímọ́ everybody rí tó ń ṣe wá ní kàyéfì sí, kò níyà wá lẹ́nu pé tó bá tó time kan, Blessing àtàdúrà náà wọ́n sì máa padà jáde, wọ́n á tọrọ apology lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà àti family Àlọ́ba pé àwọn fẹ́ sọ ọ̀kan tó jọ àwọn mọ̀ tó jọ àwọn tó kò níyà wá lẹ́nu bí tọ́rọ̀ yẹn lọ yìí. So fáwọn tó lọ fẹ́ celebrate, gẹ́gẹ́ bí ẹnjìnà Akínọlá ṣe sọ, pàṣọ Ọlọ́run máa bà wọ́n. Tí wọ́n bá láwọn ò ní gbọ́, tó láwọn ò ní gbà wípé yẹ̀yẹ́ ọmọ ọlọ́mọ tó kú jẹ́jẹ́ làwọn fẹ́ ṣe, ntójú wọn bá rí kí wọ́n fara mọ́ ní ọjọ́ yẹn, tójú wọn bá rí kó fara mọ́. So èmi ò sọ jù bẹ́ẹ̀ lọ. Lẹ́ẹ̀kan sálàjì bá wọlé, Ẹ jẹ́ kó update wa lọ́rọ̀ Prime Boy o.
Màá sọ fún Ẹ ṣé gan sir.
Ní ṣìṣe o. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú wa o.
Yes sir.
Ọ̀rọ̀ ẹ̀ ṣé gan.
Yes sir.
Ẹ ṣeun sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ẹ bá a ṣe ń sọ lọ, bá a ṣe ń sọ lọ lórí ọ̀rọ̀ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ìbànújẹ́ èèyàn kan tó jẹ́ wípé ìbànújẹ́ ayérayé èèyàn kan làwọn kan fẹ́ jókòó tó fẹ́ nípa àwọn fẹ́ ṣe one year anniversary lé lórí, because eléyìí lọ́dọ̀ tèmi o, lójú tèmi fi rí, tèmi fi wò ó, lóòótọ́ a ní pé kó má ṣe anniversary, àmọ́ kó jẹ́ kí gbogbo ohun tó wà nílẹ̀ yìí náà kó kọ́kọ́ lọ ná.
Ọmọ tó rùn lẹ̀ kó tán.
Tó bá lọ, tá a bá ti wá rí justice, tá a ṣe gbogbo ẹ̀, ẹ̀hẹ́n, a lè wá wò pé okay, fine, ọ̀rọ̀ wa tọpẹ́. Ẹ ló mà.
Ẹ ká sọ ọ.
Yes ma.
Ìyálóde ló ń sọ̀rọ̀, mo kí gbogbo ilé o.
Ìyálóde one, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Mo kí gbogbo ilé o, àdùfẹ́ every.
Yes ma, gbogbo ló ń kí mà.
Akínyìn mà. Yes ma.
Ṣé rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn? Ṣé mọ̀ yí pé Kàrímọ́ sọ wípé ìyá òun àti àbúrò ìyá òun tó ń pè ní Ìyá Túndé yẹn sọ pé tí Mohbad bá ti kú ọdún kan tó kú, kí Wùnmí kó lọ lọ́kọ.
Ah.
Pé Wùnmí kó lọ ní ọkọ. Tó ó ní Kàrímọ́ náà wọ́n sọ pé ẹni tí wọn ò tí ì sin, ẹni tó bá pé ọdún Kó lọ ní ọkọ.
kó lọ lọ́kọ.
So pẹ̀lú àwọn tó ń plan ní gbogbo yẹn, àwọn àǹtí yẹn, gbogbo wọn náà jọ ń plan yẹn. So gbogbo tó ń plan yẹn, tí bí ó dáa bí bàbá Mohbad ṣe sọ fún wọn wípé kí wọ́n má ṣe, torí tí wọ́n bá ṣe náà tán bá ti ṣe, wọ́n lè ní àwọn ti gbàṣẹ lọ́wọ́ bàbá Mohbad, ó ní òun ló ní kan lọ ṣe, ó dàbí kò gbọ́dọ̀ bá lè competition against ẹ̀ lọ sí police station. Well, ó dáa, tọ́ba dẹ̀ lè kọ́, wọ́n ti fi sínú pépà, so wọ́n ti ní ẹlẹ́rìí, lọ́ọ̀yà wọ́n dẹ̀ ti gbọ́ nípa ẹ̀. So ẹni tó bá lọ ṣe, tó bá láwọn ṣe justice, wọ́n ṣe òkú fún Mohbad, tó lọ fi fẹ́ fi fa wàhálà, àwọn náà máa forí ara wọn gbé nǹkan wọn, kò sí ẹnì kankan tó rán wọn níṣẹ́.
Bẹ́ẹ̀ni.
But mo tí mo fẹ́ fi yé yín ni pé kí wọ́n ti ń pè
Kàrímọ́. Kàrímọ́.
Wọ́n sọ nínú ọ̀rọ̀ ẹ̀ wípé yes, ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé ìyá òun àti àbúrò ẹ̀, bóyá ẹ̀gbọ́n ẹ̀ ní Ìyá Túndé tó máa ń pè Ìyá Túndé yẹn, pé tí ó bá ti pé ọdún kan tí Mohbad ti kú, kí Wùnmí kó lọ ní ọkọ mi. Tó ti yẹ yín sìn, bóyá nǹkan tí wọ́n fẹ́ ṣe nìyẹn, pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn, so kó tó bá ti ṣòkú ẹ̀ tán, kó lọ ní ọkọ mi.
Agbóyún mà.
Mo wá béèrè pé ta ni ẹni yẹn tó wá fẹ́ fẹ́? Ẹni tó fẹ́ fẹ́ òun yẹn, mò a fẹ́ dúró de ẹni tó fẹ́, bóyá bàbá ọmọ ló tún fẹ́ fún lóyún lé ọmọ yẹn o, a lè sọ o, àbí nǹkan tí mi sọ, torí pé tí bàbá ọmọ bá
Ó yé wa bàbá.
Àgbọ́yé mà.
yọjú, tí kò dẹ̀ sẹ́ni tó mọ bàbá ọmọ, bàbá ọmọ máa sọ fún pé at least ọmọ yẹn ti tó gbọ́, ọmọ yẹn ti tó gbàbúrò, ó ti ń rìn, ó ti ń pe dáadáa, ó ti ń pe daddy, ṣó ti yé yín? Ó ti ń pe màmá, ó ń pe bàbá, ó dẹ̀ ti ń rìn, ó ti tó gbàbúrò, bóyá ẹni tó lọ́mọ ti fẹ́ fún ní oyún ẹlẹ́ẹ̀kejì. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín?
Àgbáyé màmá.
So kọ́ má lọ yà wá lẹ́nu nígbà tá a bá tún rí oyún ní Inú Wùnmí.
inú ẹ̀.
Ó lè jẹ́ ẹni tó fún lóyún tó bí ọmọ yẹn, ó ti fẹ́ fún lóyún ẹlẹ́ẹ̀kejì tá a mọ bàbá tó bí ọmọ, so kó má yà wá lẹ́nu. Díẹ̀ náà dẹ̀ ti rí pé sí pé gbogbo nǹkan tí Mohbad ní, àwọn lọ́ọ̀yà àwọn ti torí kí wọ́n ti ń pè Bukky Jesse ní many things nínú nǹkan Mohbad pé lọ́ọ̀yà ti block ẹ̀.
Ọpẹ́ ní fọlọ́run.
Wọ́n ti block ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti block ẹ̀. So eléyìí tí yẹn sọ jáde ń sìn jẹ́ pé màmá òun, Wùnmí fi orúkọ màmá òun ṣí báǹkì yẹn, ó dẹ̀ ti sọ fún un pé Access Bank ni. So wọ́n máa lọ wọ́ orúkọ ìyá ìjáde.
So owó yẹn, wọ́n á wo bí transfer owó yẹn ṣe wọlé, ibi tó gbà wọlé. Meanwhile, Naira Marley ti sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. So wọ́n á rí pé owó yẹn wọlé láti máa, owó tó ń wọlé yẹn, ó wọlé láti Marlians. Ṣó ti yẹ yín? Wọ́n á rí pé owó yẹn wọlé láti Marlians.
Àgbọ́yé mà.
Wọ́n á dẹ̀ wo inú owó yẹn ni Wùnmí máa transfer tó fún àwọn èèyàn. Ó di automatically, gbogbo àwọn tó gbà nu owó yẹn, EFCC tó wọ́n sì máa probe wọn. So torí pé a ní rí ìdájọ́, a máa rí ìdájọ́.
Lágbára Ọlọ́run.
Àwa náà gbàgbọ́.
Ṣé nígbà tí a bá rí ìdájọ́ òdodo lórí justice study, ìgbàgbọ́ tó bá ti ṣògùn, ó máa ṣiṣẹ́ kí ní èèyàn lọ́wọ́ náà síbi Ọlọ́run ni wọ́n ń pè.
Lágbára Ọlọ́run.
Ọlọ́run nìkan ni gbogbo ayé ń pè bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run yìí ni gbogbo ayé, àti oníṣẹ̀ṣe o, àti ní gbogbo ẹ̀, Ọlọ́run yìí nìkan ni gbogbo ayé ń pè bọ̀. Àwọn náà ń pè Ọlọ́run. Àwọn Hindu gan tí wọ́n rí pọ́n máa ń sàmì kinní yẹn, Ọlọ́run ni gbogbo wọn ń pè. Àwọn olórìṣà náà, Ọlọ́run ni wọ́n ń pè.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ni.
Tọ́wọ́ mọ̀ pé Ọlọ́run ni, Ọlọ́run ló lórí everybody, gbogbo èèyàn. So nǹkan tí ẹ máa fi ẹni tó jẹ́ pé ọ̀gá gbogbo èèyàn, tẹ́ ẹ máa fi wé àwọn èèyàn tó dá àwọn nǹkan tó dá táwọn èèyàn míì lọ ń bọ, ẹ máa fi wé wọn.
It is well.
So nínú ìwà ìkà, ẹ̀mí wọ́n tẹ̀ ti ṣe, ẹ̀mí wọ́n ti dàbí òkúta. Èyí tọ́nà ṣe fi mú wọn ọlọ́kàn lé ní bí ọba Fáráò náà ṣe máa parí
Bẹ́ẹ̀ni.
Àmín.
àtàwọn ọmọ ogun ẹ̀ parẹ́ nìyẹn.
Àmín.
So màmá ẹ̀ ti sọ̀kan kó lọ ní ọkọ.
Kó lọ ní ọkọ.
Tó nǹkan tó ń ṣe fẹ́ bẹ̀rẹ̀ tí ó kàn ní. Tí ó kàn ní kò gbọ́ wọn tẹ́pọ́ nífẹ̀ẹ́ ni ṣó lè pa bá yẹn ni. Tó bá jọ nífẹ̀ẹ́ ni, kó bá tẹ̀ jẹ́ pé èèyàn kan ó rí àwọn kan tí wọ́n ń lé nípa tó fẹ́ pa, ṣé kò ní gba ọkọ ẹ̀ sílẹ̀ ni? Obìnrin ló máa ń sèvò, ló ń sèvò lé jù.
Bẹ́ẹ̀ni.
Tó bá fẹ́ kí lálẹ́ ẹjọ́ yẹn, àwọn tó fẹ́ wá pa Mohbad lálẹ́ ẹjọ́ yẹn, tó ẹ́ pé wọ́n wọlé, wọ́n fẹ́ wá pa ni, tó dẹ̀ mọ̀ pé lóòótọ́ fẹ́ fa pa, tí wọ́n bá ní bá ń lé, kò ní jẹ́ kán bá ń lé.
Bẹ́ẹ̀ni.
Kò ní jẹ́ kán bá ń lé.
Bẹ́ẹ̀ni.
Irú òde tí wọ́n lọ yẹn, kò ní jẹ́ kán wálé. Kò ní jẹ́ kán wálé. Irú òde tó lọ yẹn, ó máa divert attention Mohbad lọ síbòmíì ni, tó máa fi sá lọ máwọn kú yẹn lọ́wọ́. But ó fẹ́ kí kinní yẹn happen. And moreover, Darosha ó fẹ́ kinní yẹn happen torí pé wọ́n sọ pé òun bọ̀ lé, ẹ̀gùn mi fẹ́ lọ sùn ní hòtẹ́ẹ̀lì. Darosha ló ní pé kí Wùmí máa bọ̀ lé, pé kí Wùmí ò gbọ́dọ̀ lọ sùn lóòtẹ́ẹ̀lì. Kí wọ́n kọ́ sí mi ìsọ ìdí èmi.
Bẹ́ẹ̀ ni mà.
Èmi ni Darosha o, èmi làdúrà o, èmi ni gbogbo wọn yẹn o, gbogbo wọn náà máa jìyà, gbogbo wọn yẹn náà máa tọ́ tẹnu wọn.
Àmín.
Àti ìyá Mohbad gan, tó bá ti kú lọ́rùn, tí ìyá Mohbad ò bá lè sọ ti ẹnu ẹ̀, á lọ mú sniper àgbèjà.
Yóò gbé jẹ.
Bẹ́ẹ̀ni, á lọ gbé jẹ, ó máa poison ara ẹ̀ ni.
Ó ga o.
Yóò bá dín lè sọ̀rọ̀ jáde torí nǹkan tó pa ọmọ ẹ̀, bó ṣe rìn àjọ ayé ọmọ ẹ̀ ṣe rìn, ó mọ̀, ó kọ́kọ́ ti kọ́kọ́ rí òkú ọmọ ẹ̀ kó tó rí pé lọ pé bàbá.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ ló ṣe sọ pé Monday ló kú, Monday ló kú. Bàbá tí wọ́n ń dá, ó tún wá dáhùn sí pé à wọ́n ní Tuesday ni. Bàbá gbọ́dọ̀ ṣẹ̀ máa gbà á sí pé Monday ló kú, tí gbogbo èèyàn pé Monday ni ó ti kú. Nísìnyí Kàrímọ́ náà sọ pé Monday ló kú, toríjọ Monday lòún pè.
Bẹ́ẹ̀ni.
Tíyàwó ẹ̀ sọ pé ó ń sùn.
Bẹ́ẹ̀ni.
Ìkọ̀ yẹn náà nìyẹn ẹ̀ pè tó sọ pé ọkọ òun sùn.
Bẹ́ẹ̀ni.
Ó tó di pé ẹ̀gbọ́n tó wà bẹ́ẹ̀, ó wá pé Mohbad, ó wá pé kíní pé Kàrímọ́ pé lágbájá báyìí tí ó ti kú.
Kàrímọ́. Kàrímọ́.
Tó ní ṣebí sì kò tí ì pé bíi 2 hours tó ń pè ìyàwó ẹ̀, tí ìyàwó ẹ̀ sọ pé ó ń sùn. Àníyá Kàrímọ́ mọ̀ yìí pé ọmọ yẹn ti kú, ó máa kú jọ yẹn kó tó fi tíkẹ́ẹ̀tì tó ra tíkẹ́ẹ̀tì ẹ̀ síjọ yẹn. Ó mọ̀ pé lórúkọ ọmọ jọ yẹn, ọmọ yẹn Mohbad máa kú kó tó lọ sí Amẹ́ríkà tó lọ yẹn.
Òótọ́ ọ̀rọ̀.
Ṣẹ́rí gẹ̀ẹ́sẹ̀tì gbogbo wọn, yes, gbogbo wọn wọ́n fi sí gẹ̀ẹ́sẹ̀tì. Ṣé wàá rí èyí tó fẹ́ ṣe yìí sí, wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ kí wọ́n ṣe kúrò kó lọ ní ọkọ. So ká wo ọkọ tó fẹ́ fẹ́, ká wo ẹni tó fẹ́ fẹ́.
Ó dà.
So automatically tí ọkọ bá jáde sí, tó bá lóun lòún fẹ́ fẹ́, àti mọ̀ pé òun ni bàbá ọmọ.
Káwọ ẹni tó fẹ́ fẹ́. Òun àtọwọ́ ẹ̀ ní pé wọ́n fẹ́ ṣe ọdún kan yẹn, àtọwọ́ àtàwọn fámìlì Wùnmí, àtọwọn ló ti jáde torí wọ́n fẹ́ ṣe kúrò ńbẹ̀ kó lè lọ ní ọkọ. So á dẹ̀ pé àwọn tiẹ̀ náà wọ́n jọ wá àwọn tiẹ̀ náà jọ fẹ́ ṣe.
Ẹ ṣé gan Ẹ ṣé gan.
So tó bá wọn kó lọ sí pẹ̀lú àwọn tiẹ̀, ìyẹn ò pẹ́ anybody. So kó máa ṣeré ẹ̀ bọ̀. Bàbá ọlọ́mọ ti kígbe síta, so ìyẹn ò lè fa wàhálà fún bàbá ọlọ́mọ torí pé ẹ̀rí wà, ẹ̀rí máa jẹ́ mi nìṣó wà fún bàbá ọlọ́mọ.
Ẹ ṣé gan.
So ẹ jẹ́ kí n fi platform lẹ̀fẹ̀
Ẹ ṣé gan ma, ẹ ṣé, àdúpẹ́ ma.
Tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Hello.
DJ Babjé.
Bàbá.
Àti Àdùfẹ́, mo kí yín o.
Yes sir, ẹ rà sir.
Mo kí gbogbo léwu, ẹkú ètò.
Gbóògùn mi one.
Ẹ ṣe, ẹkú ètò.
Gbógun mi, à ń kí yín o. Ẹ bá wa dá sétò.
Mo gbọ́ yín clearly.
Ok.
Orí ìyá Mohbad ló burú.
A máa fi rò fọ.
Orí ìyá Mohbad.
A máa fi rò fọ gbẹ̀yìn.
Orí ẹ̀ ló burú àti gbogbo ìdílé Wùmí àti ìdílé ìyá Mohbad. Because inú ilé kan ni ìyá Mohbad ṣáà ti jáde.
Bẹ́ẹ̀ ni.
So obviously òkùnkùn birimu birimu ni wọ́n nínú ìdílé yẹn. Ọ̀kìnní kan ni mo kàn mọ̀, àjẹ́ tó bá ti pa ọmọ ẹ̀, ó máa pè bí kẹ́yìn ayò ni. Ó sì ń yó báyìí o, ó sì ń yó lọ́wọ́lọ́wọ́ báyìí, bọ̀ ó lè ya wèrè gbẹ̀yìn ayé ẹ̀.
Ọ̀rọ̀.
Ó lè tú aṣọ síta anytime.
Ọ̀rọ̀.
Because tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo rò pé wọ́n ní ìjàkùmọ̀ kì í rìn di ọ̀sán, ẹni abiri òun rìn di òru. Kò wáyé ni bí àwọn ìjàkùmọ̀ ṣe wá ń rìn di ọ̀sán báyìí o, wọ́n ti ń rìn di ọ̀sán o. Àwọn ẹ̀mí òkùnkùn ti ń rìn kiri orí íńtánẹ́ẹ̀tì tí mo dẹ̀ ń fojú rí gbogbo wọn. Because tí o ò bá lẹ́mìí òkùnkùn ló nínú, o ò ní support iṣẹ́ òkùnkùn.
Bẹ́ẹ̀ ni.
Kò sí ẹ̀dákẹ́dá tó bá wà láyé tó bá ní ẹ̀mí mímọ́ nínú kò ní support òkùnkùn. Ẹ wá wo gbogbo àwọn òkùnkùn bọ́n ṣe kóra wọn jọ. Wọ́n fẹ́ mock ọmọ yẹn àti bàbá ẹ̀ ni. Kò sí nǹkan tó fẹ́ ṣe jù yẹn lọ. Wọ́n fẹ́ mock ìdílé ọmọ yẹn pé alọ́ba o, àti pa ọmọ ẹ̀ àti jẹ́. Ẹ mọ̀ pé mò ń sọ láti bẹ̀rẹ̀, mo ní ìyá Mohbad, mo náà ló fi Mohbad lẹ̀. Kí nǹkan kan tó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ ní spiritual realm. Gbogbo ilé ìta kan wá ń ṣe àáàtì ni, bọ̀ ìdájọ́ náà dẹ̀ ti wá ní spiritual realm. Òun ọmọ yẹn ṣe ń kọrin pé òun gbọ́, òun gbọ́ ò ní gbà. Ó tún ó kọ́ lórí, ó tún sọ lẹ́nu, ó ní pé Wùmí ó pẹ́ tẹ́ ti ń ṣe eléyìí lẹ́ máa fi ṣàṣemọ́. Ó tún kọ́ nínú orin kan, ó ní bad man will never rest. Kò ń ṣe bad man nìkan ni ò ní rest, bad woman gan ò ní rest. Ṣe rí Ìyábọ̀ Òjó ń tiẹ̀? Mo mọ̀ pé mo máa witness ìgbà tí ìṣẹ̀lẹ̀ burúkú máa ṣẹlẹ̀ sí, kò sọ pé tó fẹ́ dá sí, torí mo mọ̀ pé ó máa kẹ́sàn tiẹ̀ láìpẹ́. Wùmí tó sá lọ bá òun sá lọ bá Ìyábọ̀ Òjó tó bá ipá jẹ́ láwọn méjèèjì, ṣùgbọ́n kó rántí kí Wùmí yẹn rántí àjẹ́ láwọn méjèèjì, ẹgbẹ́ ló ń wẹ́gbẹ́. Kí Wùmí yẹn rántí, ìlú kan wà ní Òkùkù, Òkùkù nílùú yẹn wà ní ẹ̀mí ní Ọ̀ṣun State. Ọ̀ṣun State ní àwọn pẹ̀lú Òkùkù. Èèyàn kan wá pààyàn, ó wá ń sá kiri, ó wá ń sá kiri, wọ́n wá dífá fún un pé kó sá lọ sínú òkùnkùn, pé tó bá ti débẹ̀ kú yẹn máa fò. Ó bá gbéra, ó bá bẹ̀rẹ̀ sí sá kiri. Ìgbà tó bá dé òkùnkùn yẹn, ó wá ráwọn èèyàn tó pọ̀. Ó wá ní kí ló ṣẹlẹ̀? Àwọn ní ọba òkùnkùn ní ikú ti pa, ṣé kò yẹ kó ń padà sílé ẹ̀kọ́ lọ kú sílé? Àti Wùmí àti Ìyábọ̀, wọn ò lè kú síbi táṣọ wọn wà. Ìyábọ̀ yẹn, ó ní àwọn follower òkùnkùn tó pọ̀ gan-an. Máa máa wò wọ́n pé ìwọ Ọlọ́run, mo kàn máa ń gbàdúrà fáwọn ọkùnrin tí ò tí ì máa rí ni pé Ọlọ́run má máa jẹ́ káwọn ọmọkùnrin ayé òdò ní kó sọ́wọ́ o. Torí àwọn ọmọ yẹn ló pọ̀ jù, àwọn ló pọ̀ jù, àti kábíyàmọ́ máa gbàdúrà fọmọ ẹ̀ gidigidi, wọ́n pọ̀ rẹpẹtẹ.
Àmín o.
Mo rántí gbà tá a ṣẹ̀ṣẹ̀ dé ìlú òyìnbó tá a ti fi bẹ́ẹ̀ dàgbà, a máa sọ pé ẹ àná, we are going to Nigeria to marry, we are going àlè fẹ́ àwọn olóyìnbó, wọ́n ti corrupt. Tó o bá sọ pé o fẹ́ lọ Nàìjíríà lọ marry, kò gbé òkú tán, ó bẹ́ẹ̀ tàkì gbogbo ìrora fún àwọn ọmọ olóyìnbó tó wà bẹ́ẹ̀ pátápátá. Àwọn yẹn ò ní mò ń jẹ́ ẹsẹ̀ wọn ṣáà ní fògùn bá yẹn yín jẹ́ lọ máa fi pákó máa yí mọ́ bí gbogbo àwọn tó wà ní ìjà yẹn lọ wò wọ́n dáadáa, wọ́n ti pọ̀ jù, 70% wọn, ìwà òkùnkùn kún wọn bí nǹkan míì. Ṣé rí ìdájọ́ ìyá máa rí?
Àmín.
Ọ̀sọ̀gbọ́n tó fẹ́ dà.
Bẹ́ẹ̀ ni.
A máa rí ìdájọ́. Irọ́ náà ń pa, èèyàn ń kú inú gbogbo má tiẹ̀ jẹ́ pé kó tiẹ̀ ti sí gan, ṣé wọ́n máa ń ṣe òkú ọmọ kékeré ni? Èèyàn tó níyà tó ní bàbá.
Tó níyà tó ní bàbá o.
Tí irú èjì ọmọ yẹn, èèyàn kan ló lè ṣe òkú ẹ̀. Ọmọ tó bá bí, tọmọ yẹn bá dàgbà, bóun fẹ́ ṣe
Ṣe gbógun mi.
Ẹ ṣeun sà.
Gbógun mi, ẹ ṣe gan sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o.
Ẹ kúrò lẹ́ mà.
Hello.
Hello ma.
Ẹ kúrọ̀lẹ́, kúrọ̀lẹ́.
Yes ma, àwa nìyẹn ma.
A máa ju yín ṣe o.
Àmín mà.
Ẹ ní ṣìṣe lágbára Ọlọ́run.
Àmín.
Orúkọ tèmi ni Yétúndé láti Ìbàdàn.
Ah, ayé tí pépéré péré o pépéré. Ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn tàlájì nìyẹn.
Yes sir, a máa ń gbádùn ètò yín.
Ẹ ṣe ẹ.
Ẹ ṣeun o.
Lórí ọ̀rọ̀ ti celebration tó fẹ́ ṣe lórí Mohbad yìí. Ṣe rí béèyàn bá ṣe fẹ́ kí sàárè ẹ̀ tó, ẹ jẹ́ kó wọ́n lẹ̀. Sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ni Yorùbá.
Béèyàn bá ṣe fẹ́ kí sàárè ẹ̀ tó, ẹ jẹ́ kó wọ́n lẹ̀.
Yorùbá ló sọ bẹ́ẹ̀.
Nítorí ọmọ tó kù yẹn, lọ́dọ̀ tèmi, òkú ọ̀fọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe jẹ́ àbúrò sí wa tó, òkú ọ̀fọ̀ ní ká tó wá sọ fáwọn pé àwọn òbí ẹ̀. Ní gbogbo ẹ̀bi tí mo fẹ́ dá lórí tó ń ṣẹlẹ̀ yìí, tá bá ní kémi sọ̀rọ̀ sí i, wàhálà bàbá Mohbad lèmi máa tún bù, ọ̀dọ́ wọn ni màá dá padà sí.
Kí lẹ rí? Ẹ sá wò ó.
Torí àwọn ẹ ṣe sà, àwọn náà bù kéré. Èèyàn kì í kéré nídìí nǹkan ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Wàhálà èèyàn kéré nídìí nǹkan ẹ̀. Nígbà tí ọmọ ẹ̀ kọ́kọ́ kú gbàrà, ọmọ tẹ́ bí ọmọ ní ńlá ni.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe wù kó jẹ́ tó nílẹ̀ Yorùbá ní káàárọ̀ òjìrè, abiyamọ kò kí rògbò ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ nílànà ibi táwọn ti jáde ní Christian, ó yẹ kí wọ́n sì fi òkú ọmọ yẹn lẹ̀ síbi kan náà. Ṣé ẹ mọ̀ pé tó bá wà ní bóyá ẹ̀mbámì fún bóyá bíi 2-3 days, tó pàṣẹ tí ò ṣe pé dalága tó róun ló bí nǹkan ẹ̀ pé lọ sí ọmọ mi, ìjọba gan ò lè bá fa o.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni ìjọba ò ní bá fa. So àwọn náà jẹ́ kí àwọn èèyàn kóra wọn kán kó wọn ní òjijì, wọ́n kán kó wọn mọ́ra.
Wọ́n kó wọn papọ̀ mọ́ra.
Wọ́n wá ń pàṣẹ fún lórí nǹkan ẹ̀. Wọ́n kó papamọ́ra. Ara papamọ́ra yẹn ni pé wọ́n pàṣẹ débi pé òkúta ti sin wọ́n ní kan wù. Ṣé àwọn tí wọ́n ti wá lórí agbára yẹn fún wọn síwájú ẹ àti wá ṣe, in fact wọ́n á má ṣọ fóòkù Mohbad, ṣé yẹn máa wá lé ní?
Tó tọrọ.
Kò lè lé fún yàn láti ṣe, torí àwọn ni wọn ò falẹ̀ mọ́ láti lẹ̀. A gbà pé kì í ṣe gbogbo àwọn obìnrin lábíamọ o.
Bẹ́ẹ̀ ni.
Abiagbá wà.
Bẹ́ẹ̀ ni.
Ìyá ọmọ wà. Aláràkà wà. Lọ́dọ̀ tèmi, ìyá Mohbad aláràkà ni wọ́n.
Aláràká.
Wọ́n tún ti forúkọ tuntun.
Aláràkà ni wọ́n. Obìnrin lèmi tí mò ń sọ̀rọ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó dùn fọmọ náà padà wá.
Oh.
So kò ń ṣe ìsìn yìí ká pé ọmọ yẹn ya wèrè àbí ó ń jalè kiri, wọn ò ní yọjú pé àwọn.
Láyé, owó ló ń jẹ́ mo bá ọ tán.
Òṣì ní jẹ́ ká mọ̀ rí.
Owó ló ń jẹ́ mo bá ọ tán, òbí ló ń jẹ́ ta ló ń bọ̀ rí.
Oṣù gan ni kọ́kọ́ wèrè gan.
Ìgbà tí bàbá yẹn ń dapá tó ń dákun.
Ọlọ́run ṣàánú ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀lé.
Níbo làwọn wà nígbà tí bàbá yẹn ń dánmọ tán? So ó dẹ̀ níbi tí ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ lè tọ́mọdé.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ àwọn obìnrin ó sọnù lára ọmọ yẹn, ó wà nù nǹkan tó pọ̀ ọmọ yẹn dà.
Ó sọnù, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ obìnrin sọnù lára ọmọ yẹn. Odidi ògo ló sọnù nínú ilé wọn yẹn. Ìyá Dàgírí ò tí kú, kò tí kú lára ìyá Dàgírí dì sí.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ lẹ sọ.
Ṣé ẹ wá rí àwọn sàbálákì social media tó fẹ́ ṣòkù? Mo ti pòwe tiwọn o. Ẹ jẹ́ ká wọn bí oníkálukú bá ṣe fẹ́ kú, ẹ jẹ́ kó wọ́n.
Hey.
Tí ẹlẹ́kùn fi ń sunkún tẹ́yìn fẹ́ fi ṣayọ̀yọ̀ yẹn, ọjọ́ orí Mohbad yẹn, jẹ́ kó oníkálukú wọn sàárì ẹ̀.
Òótọ́ ni, òótọ́ ni, ọ̀rọ̀ lẹ sọ.
Ẹ ṣeun ma.
Ẹ jẹ́ kó wọn sàárì ẹ̀. Tẹ́mi bá máa wí gan kí bàbá Mohbad má lọ complain for anybody mọ́. Wàláhì, Ọlọ́run ju anybody lọ, torí Mohbad gan ti ń ṣiṣẹ́ àti ìrìtọ́ ni o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣebí Kàrímọ́ ló ti ń ṣìsọ yẹn. Kàrímọ́ ti ń ṣìsọ. Èdè àìyedè ti wà ńlẹ̀, yóò fọlẹ̀ mọ́ fún rẹ̀.
Kí bàbá yẹn má sọ kẹ́lí mọ̀mọ́, kó jẹ́ kán dáṣọ tó wù wọ́n. Wọ́n ṣe dáṣọ fún ti gbogbo wọn náà, wọ́n dáṣọ rẹ̀ fún. Nǹkan fọ̀rọ̀ mọ́ lọ́ọ̀ lọ́kàn kán tún má bá yàn kankan pariwo kankan torí àgbọ̀ ẹ ń wọṣọ ọmọ ẹ, ń wọ bàtà ọmọ ẹ, ń wọ kinní kan. Ẹ dákun, ṣé kọ́ lọ dànù ni?
Ẹ ó sú mi o.
Kò yé mi.
Ẹ̀ ńgbà tí ò jèrè ẹ̀ lójú ayé, ṣé ó tún kú kó tún má jèrè ẹ̀ ni?
Alẹ́ mi tí mi ò tiẹ̀ tí kú gan, bàbá mi, òrùka tí mo rà tí mo tí ó ṣàìsí wọn, wọ́n mú wọ́n wọ̀, bàbá wọ̀ lọ patí.
Àbí kí ló wà níbẹ̀?
Èmi ò tí kú, wọ́n tún wọ́n jogún mi lójú ayé mi.
Bẹ́ẹ̀ ni, kí ni big deal bẹ́ẹ̀? Ẹ kí ni big deal bẹ́ẹ̀? Mi ò rí Gbogbo wa ò ní sọmọ nù.
Kò sí big deal nínú gbogbo àwọn kinní yìí. Àmì.
Àní sọmọ nù, àní sọmọ nù.
Àmì. Bàbá àmì ìyá mi.
Kí bàbá yẹn, kí bàbá yẹn má bá yàn kankan fa nǹkan kan kan fa ogun ẹlẹ́fọ̀ọ́ lọ́run. Wọ́n bá fẹ́ ṣòkò kan, jẹ́ kan ṣe é.
Ẹ ṣe àdúpẹ́.
Gbogbo alábẹ́rù wa ń bòde.
Ẹ ṣe àdúpẹ́ mà.
Ẹ ṣé mà.
Yes sir.
Ẹ ṣe gan mà.
A máa ju yín ṣe sir.
Àmì mà.
Yes sir.
Ẹ ṣé àdúpẹ́.
Lágbára Ọlọ́run, ẹ ṣe gan mà.
Ó dàbọ̀ sir.
Yes ma.
Ó dàbọ̀ mà.
Yes sir. Yes sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún.
Hello.
Hello.
Hello ma.
Káàsán gbogbo ilé o.
Ẹ káàsán ma.
Káàsán
Hello. Ẹ káàsán o.
Yes ma.
First time, first time mo over
Ah, mi dẹ ní mi ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bí ó yẹ kí n lu ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ fún yín pé you are welcome, you are welcome, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Silent, silent listener.
Ẹ ṣe gan ma.
Appreciate you all.
Amen, ma.
Silent now tó ti di public listener báyìí.
Well, Evelyn ló sọ̀rọ̀ láti US.
Yes ma. Ẹ ṣe gan ma. Ẹ bára dá sí tó.
I'm so happy pé I was able to get in. Wo the sí but mo fẹ́ just to do you people are doing great work and ètò tẹ̀tún pè pé wọ́n fẹ́ ṣe party is not worth it.
Ẹ ṣé gan. Bẹ́ẹ̀ni.
Kò worth it. Kò worth it. And tó sì ṣe sọ Thompson from Ìbàdàn tó ní Bàbá Mohbad go too far. And which is true.
Yes ma.
Which is true. Maybe it's the wọ́n wò pé kò ní nǹkan kan or he has nobody. Wọ́n ṣe override all his his efforts or to bring him down.
Bẹ́ẹ̀ni.
But with people rallying him, Ọlọ́run is doing.
Àmì mà.
Àmì Ọlọ́run.
Àmì.
Yeah, he's also a celebrity. He's also a celebrity now. So, mo ní ẹ ṣé o, ẹ kúṣẹ́.
Yes
Yes, ma.
I appreciate you people.
ma, ẹ ṣé gan ma.
First time tí máa pè mí.
Ẹ ṣé gan ma.
Wow, ẹ ṣé ma.
I don't have to talk much.
Ẹ ṣé. Thank you very much ma.
Ẹ má bínú o.
Ẹ ṣé ma.
Oh, rárá ma.
Yorùbá o, Igbo ni mí o, so married to Yorùbá.
Oh, ẹ ṣé gan ma.
Ẹ ṣé ma.
Yorùbá yóò fi bẹ́ẹ̀ fluent.
No problem ma.
I'm trying.
Ẹ ṣé gan ma.
Okay.
Ẹ ṣé àdúpẹ́ ma.
I'm so happy pé mo wọlé.
Yes ma. All right ma.
Ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Màmí padà rápálá wọlé.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ.
Màmí padà rápálá àwa nìyẹn mà. Hello ma.
Yèyé òkì tiwa.
Yèyé ọ̀kí wọn.
Yèyé òkì QH Radio káfàtà.
Àwa nìyẹn.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Bàbá. Bàbá.
Bàbá.
Bàbá.
Yes ma.
Èmi náà ní màmá.
Ẹ káàbọ̀ ma.
Màmá. Ẹ ṣe pé ètò kò ní rẹ̀yìn lágbára Olúwa.
Àmì mà.
Ẹ ṣe, mo kí gbogbo ilé o.
Àmín.
Gbọ́dọ̀ kí mà. Yes ma.
Èyí fúnjẹ owó ìbàdí àrùn.
Yes, ma.
Ọkọ láwọn olórí láàfin.
Yes ma.
Ẹ kú ètò. God bless you.
Ah, èmi nìyẹn, èmi nìkan tán.
Aláàjì ńkọ́?
Wọ́n wà bẹ́ẹ̀.
Àwọn náà wà bẹ́ẹ̀ o.
Yes ma.
Òkè, ẹ bá mi kí gbogbo ilé, mo kí gbogbo àwọn tó ti gbà táwọn tó tún máa pè náà, ẹ ṣe gan.
Wọ́n á gbọ́
Yes,
Kò ní rẹ̀ wá lágbára Olúwa.
Àmín.
A ní dákẹ́. A ní dákẹ́.
Bẹ́ẹ̀ni.
A máa máa pariwo náà ní títa máa fi rí justice.
Àmín.
Wọn ò lè frustrate wa.
Bẹ́ẹ̀ ni mà.
Ètò wa lóun fẹ́ frustrate wa, wọ́n máa frustrate.
Àmín.
Ẹ ṣe.
Bẹ́ẹ̀ni.
Fún pé oríṣiríṣi ọ̀nà náà wọ́n máa gbé gbà. Oríṣiríṣi ọ̀nà náà wọ́n máa gbé gbà.
Bẹ́ẹ̀ni mà.
Bọ̀ ọ̀nà kọ́nà tó bá fẹ́ gbà, tó bá ti ń gbà báyìí, wọ́n máa bólúwa pàdé.
Àmín.
Ẹ jẹ́ kó lọ ṣe wọ́n yẹ remembering àwọn ọmọ wọn. Àwọn wo ló fẹ́ ṣe wọ́n yẹ gangan? Ṣé ẹ mọ̀ wọ́n? Àwọn wo ni?
Àti ẹ̀ wọ́n ti gbójú jáde, wọ́n kàn ṣe ń sọ lábẹ́lẹ̀ náà ni.
Wọ́n ṣáà nínú Kòròdú ńbẹ̀ náà ni.
Wọ́n gbójú jáde. Wọ́n gbójú jáde kẹ́ wá jẹ́ kí gbogbo àwa abiyamọ àti àwọn bàbá wa ká wá bọ́ sí Abẹ́ bí Aláàjì ṣe máa ń sọ pé láàárọ̀ ká kọ́kọ́ wọ pẹ̀ wọn, lọ́sàn-án ká fi ṣe three square meal fún wọn. Ẹ jẹ́ kó ń gbójú síta. Tó ń bá bí wọn rí, kó ń gbójú síta. Ṣé nǹkan ayọ̀ là ń ṣe ni? Nǹkan ayọ̀ kọ́.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tó ṣẹ́gun sí tàn jẹ́ kó jẹ́, ọmọ tó jìyà tàn jẹ́ kó jọrọ̀, bàbá tó jìyà tó jìṣẹ́ lórí ọmọ wọn ò jẹ́ kó jọrọ̀. Wọ́n pa lọ́fọ̀ọ́sùn, wọ́n pa nípa oró, nípa ìkà, wọ́n pa tó wọ́n tún mú ẹ̀jẹ̀. Wọ́n wá ní àwọn fẹ́ ṣe wọ́n yẹ ọmọ tí wọ́n àtọmọ ọmọ wọn àdìrán wọn. Tó bá bí wọn rẹ, jẹ́ kó gbójú wọn síta. Àwọn ò ní ṣe ní gbangba dípò wọn máa lọ mọ òògùn ẹ̀, wọn ò ní mọ ẹ̀rọ ẹ̀. Tó bá bí wọn ire tó bí pọ̀n rí pọ̀n rí pọ̀n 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 bá wọn dáadáa, ẹ jẹ́ kó gbójú síta. Tí wọ́n fẹ́ ṣe wọ́n yẹ àwọn ọmọ wọn, kó gbójú síta. Ẹ má bẹ̀ wọ́n, ẹ má bẹ̀ wọ́n, ẹ jẹ́ kó gbójú síta, kó gbójú síta. À ń ṣá, à ń kà, àwọn ọ̀nà wọn náà mẹ́ni tó kú, wọ́n dẹ̀ mẹ́ni tó kú, àwọn náà pa.
Bẹ́ẹ̀ni.
Ṣé àwọn tó pa yìí ló fẹ́ ṣe wọ́n yẹ? Ṣé nǹkan ayọ̀ ni? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ṣé nǹkan ayọ̀ ni? Wọ́n kọ ọmọ àti ìrójútu ẹ̀, a ṣe ń pariwo tọ̀sọ́tòru, àti ìrí justice. Gbogbo test tá a ṣe kò tí ì jáde.
Kò tí ì jáde o.
Oríṣiríṣi ràbàtà ràbàtà ló ń pa fún wa. Bẹ́ẹ̀ ni àtijọba àti John 1010 àti secretary àti tóńtó ó kú ti fi kọrin ẹgbẹ́ àwọn tóńtó díke. Ṣó yẹ yín? Ọmọ yẹn ò sùn. Èmi ń sọ fún everyday pé ò gbọ́dọ̀ sùn. Gbogbo àwọn tó ń ṣe bàbá ẹ̀ báyìí, ò gbọ́dọ̀ sùn. Tọ́jọ̀ wọn, ó dẹ̀ máa tọ́jọ̀ wọn.
Àmín.
Ohun tí tá bá gba justice, ìmọ́lẹ̀ ò ní sùn. Kò ní sùn ohun tí tá bá gba justice, because òun náà ó ń kígbe fún justice pé àwọn báyìí àlọ́ ó máa tọ́ka ni pé àwọn ẹni tó pa mí rẹ̀, ẹni tó pa mí rẹ̀, bọ̀tà wo ò lè rí. Bọ̀ tó bá tásìkò, òun gbọ́dọ̀ máa nà wọ́n ní pọ̀sán tó máa bọ́ síta, tó máa kà. Tó bá bí wọn rí, ẹ jẹ́ kó gbójú wọn síta. Wọ́n fẹ́ ṣe wọ́n yíyà. Tó bá bí wọn rí, ẹ sọ fún wọn, tó bá bí wọn rí, kó gbójú wọn síta. Àwa mú nǹkan tá a máa ṣe fún wọn.
Yes ma.
Ẹ á mú nǹkan tá a máa ṣe fún wọn. Ẹ wo, ẹ má jẹ́ kó distract wa. Àwa ní nǹkan tá a fẹ́ ṣe, a ní plan. Ẹ ṣe rí gbogbo àwọn tó wà níbà yìí, ṣé wọ́n rò bá àníṣe ni?
Oh, wow.
Ṣé wọ́n rò bẹ́ẹ̀ gan oníṣẹ́ àbálàjì oníṣẹ́ àbí gbogbo àwọn tó ń dá sí tòun oníṣẹ́?
Kò yé wọn ni. Kò yé wọn ni.
Tọ̀sán tòru tá a lè sún àlè wo mi ì sí nílé, síbẹ̀síbẹ̀ ọkàn mi wà ní ọ̀dọ̀ yín, torí pé kí ni? Mo fẹ́ gbọ́ new improvement, mo fẹ́ gbọ́ new good news concerning gbogbo nǹkan tá à ń ṣe ká lè fi rí justice. Àwọn kan wá kóra wọn jọ, wọn ò ṣe kóra wọn jọ kó ní àwọn fẹ́ protect, kó lọ sí kí lorúkọ ẹ̀, ṣé Alákíá àbíbọlẹ tí ń pe ibi tí gómìnà yín wà?
Aláùsá.
Dúdú aláwọ̀ lọ sí Aláwùsá tó gbọ́ kó wọn kóra wọn jọ, kó gbé plank kó máa sọ pé a fẹ́ mú nǹkan tó pa ìmọ́lẹ̀ olórí kórìí wọn bí ẹja ṣáwó òṣè yẹn. Wọn láwọn fẹ́ kóra wọn jọ, wọn fẹ́ ṣe party one year, wọ́n fẹ́ mú T-shirt, wọ́n fẹ́ mú cap, wọ́n fẹ́ mú gbẹ. Ẹ tó bá bí yín rẹ, gbójú síta. Ẹ gbójú ṣe. Mo dẹ̀ sọ pé ṣẹpẹtẹrì ló máa wà nídìí ẹ̀. Mo sọ pé ṣẹpẹtẹrì ló máa wà nídìí ẹ̀, because òun kọ́ ló wà nídìí everything ni. Òun ló wà nídìí everything now. So ìdájọ́ dẹ̀ ń bọ̀ fún òun náà. Ṣe bóun náà ó bọ́kùnrin, ó bóbìnrin, ó bọ́kùnrin, ó bóbìnrin. Gbogbo nǹkan tó bá ṣe pátá ẹ̀, gbogbo nǹkan tó ṣe ní ti dáadáa, ní ti búburú fún ìmọ́lẹ̀, àwọn ọmọ ẹ̀ náà rí ìpè nínú ẹ̀. Kò sí olóògùn tó lè bá ṣe. Kò sí. Wùmí dẹ̀ gbogbo ẹ̀mẹ̀ Wùmí àbíkílẹ̀ ṣe ń pè yẹn, John Tẹ́ntẹ́ náà dẹ̀ máa jìyà ẹ̀. Ó máa jìyà gbogbo nǹkan tó ń ṣe. Kò ní lọ láláì jìyà ẹsẹ̀, because ó wà níbẹ̀ nígbà tí ìmọ́lẹ̀ kú. Ó wà níbẹ̀, kò sẹ́ni tó sọ pé òun ló pa á bọ̀ tó wà níbẹ̀. Ó dákẹ́ bí olóńdù, ó ń lọ káàkiri, oúnjẹ chicken, oúnjẹ turkey, ó ń rẹ́rìn, ó ń jurí, ó ń jurí. Turkey tó ń jẹ yẹn, turkey tó máa ha lọ́fun ni tó máa fi jẹ́ kókà. Òun àti ṣẹpẹtẹrì, gbogbo wọn máa jèrè iṣẹ́ wọn.
Àmín.
Lágbára Ọlọ́run. Ẹ má jẹ́ kí yẹn kó disturb wa. Tó yẹ yín? Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn lé Ọlọ́run bá mi dì wọ́n mú.
Àmín o.
Exactly nǹkan tó yẹ kó ṣe ni pé ẹni tó bá bí ire kó gbé kó bọ́ síta, kó lóun fẹ́ ṣe wọ́n yẹ ọmọ tàwọn táwọn ò tí ì rí díẹ̀, tó ò tí ì tà tí ì rí justice. Ẹni tó bá bí ire kó bọ́ síta, kó wá kó sọ pé òun fẹ́ ṣe. So Ọlọ́run á bá mi dúró tì wọ́n, Ọlọ́run bá mi rẹ̀ wọ́n lẹ́kún. Ọlọ́run bá mi sọ ẹ̀gbọ́n wọn dògo tó gbọ́ máa ń jẹ́ tolúwa.
Àmín ma. Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan.
Yes. Ó dàbọ̀ yẹn bá.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá.
Bàbá.
Bàbá ni o, bàbá grandma ti sọ yín lẹ, bàbá lórúkọ yín sì bá jẹ.
Ẹ máa.
Ẹ kújọ mẹ́ta, sáàfin alẹ́ wa o.
Ọpẹ́ ní fọlọ́run, bàbá.
Alhamdulilah, àti àlùfẹ́ sáàfin alẹ́ wa sísà.
Yes sir. Àlàáfíà ni sir.
Àdúrà wa gbà.
Ẹ̀rọ sàmì sir.
Yes ma.
Aláàjì nǹkan bẹ̀.
Wọ́n wà bẹ́ẹ̀ o, wọ́n ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín.
Àdúrà gbà. Ṣe rí àwọn tí tọ́lá fẹ́ ṣe wọ́n yẹ fún Mohbad yẹn. Àwọn èèyàn tí mọ nǹkan tó ń ṣe wọ́n, bọ́n mo believe pé kò ń ṣe Wùmí ṣá.
Ẹ jẹ́ hope bẹ́ẹ̀.
Bọ̀ àwọn èèyàn, àwọn ọmọ kò èmi kọ́ 50-50 náà ni pé kò ń ṣe side Wùmí ni. Wùmí ọ̀rọ̀ ojú kò ráyè kí n tí Wùmí máa bá kiri ń sìn pé ọdún kan ẹ̀kọ́ náà má jẹ́ kí nǹkan ṣe òun kọ́ má ṣe Liam ló máa bá kiri.
Bẹ́ẹ̀ni.
Ó lè lọ consult àwọn, lè lọ consult àwọn aládùúrà àbí aláwọ̀ àbí nǹkan kan tó máa bá ṣe oríṣiríṣi oògùn, nǹkan tó máa ṣe lọ́wọ́ sí nìyẹn. Ìyábọ̀ Òjó tó lọ sábà yẹn, ó ti pọ́dún kan súnmọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn yẹn á lè mú rìn gbogbo oògùn tó náà ti fi ṣe láyé ẹ̀, á lè mú wọ gbogbo ìgbàlẹ̀ yẹn tọ́nà òdẹ nígbà fún wọn.
Àmín, àmín.
Bọ̀ bàbá kan má panic pa kíní yẹn, bọ́n ṣe deny, bọ́n ṣe disagree pẹ̀lú wọn páwọn ògbà yẹn, wọ́n máa ṣe torí pé ọmọ yìí tó ń sọ̀rọ̀ yìí, ó wà mọ́ṣúárì, wọn ò tí ì sí.
Wọn ò tí ì sìn.
Níjọ́ tó bá ń sí, níjọ́ tó bá ń sí, wọ́n lè ṣàdúrà, wọ́n lè ṣe nǹkan tó bá fẹ́ ṣe, bọ̀ tí wọ́n bá tí ì sí, wọn ní láti ṣe ọkọ.
Bẹ́ẹ̀ni.
Wùmí ò gbọ́dọ̀ kò gbọ́dọ̀ dá aṣọ rẹ̀ lọ́wọ́ tó wà yìí.
Bẹ́ẹ̀ni.
Torí tiẹ̀ ti ba mọ́kànnà àbí tó wà o. Tí Wùmí ti ba mọ́kànnà àbí tó wà. Tí Wùmí yóò bá tí yóò bá jẹ́wọ́ tó wà ní ọ̀rọ̀, yóò dá ẹ̀wọ̀n ẹ̀ ṣe ni.
Bẹ́ẹ̀ni.
Kò ní sọ̀rọ̀, yóò dẹ̀ dá ẹ̀wọ̀n yẹn ṣe ni. Ẹ kò ní sọ̀rọ̀ torí gbogbo evidence wà against ẹ̀ gan-an. Ó kàn kó sọ̀rọ̀ pé ẹni báyìí lájọ mọ nǹkan báyìí, ẹni báyìí lájọ mọ nǹkan báyìí, tí ó dẹ̀ fẹ́ sọ, tí ò bá sọ, yóò dákú yẹn kú ni o.
Bẹ́ẹ̀ni.
Ó máa dákú yẹn kú ni. Tí ó bá sọ, yóò dákú yẹn àbí kọ́ ètè parẹ́ kó tó dìgbà yẹn. Wọn nǹkan tó máa ṣe báyìí báyìí pé Mohbad ń pọ́dún kan bọ̀ by next month, don't date kan next month tó máa pọ́dún kan, ó máa sáré pé kí nǹkan kan máa ṣẹlẹ̀ sóhun, kó máa ṣẹlẹ̀ sí Liam ni.
Liam.
Lọ́jọ́ kan lọ máa sábà wọn tó sá àti àbúrò ìyá yẹn tó ń pe Àtúndé Àbíkẹ́ sọ ẹ̀ táwọn tọ́jọ́ ń ba tiẹ̀ jẹ́, wọ́n á jọ ríra wọn ni. So ó dàbí Mr. Banwo Alọ́ba bọ́ ṣe disagree pẹ̀lú wọn, kí wọ́n má ṣe party kankan fún Mohbad o. Ẹjọ́ ẹ̀ sì wà ńlẹ̀ o. Ó dà bẹ́ẹ̀. Mo dẹ̀ kí, mo welcome àti Yétúndé láti Ìbàdàn.
Láti Ìbàdàn, Bẹ́ẹ̀ni.
àwọn àtolúyọ̀lé ní àwọn tíá.
Tí lólúyọ̀lé lé.
Àwọn àtolúyọ̀lé tálàjì náà bá dé wá ti kí àwọn ọmọ ìlú wa ni àwọn tíá.
Bẹ́ẹ̀ ni, àwọn tí yín nù.
Àwọn tíá ni ẹ o, àwọn tí ẹ kọ́ náà kó wà pẹ̀lú gbogbo wa.
Àmín.
Mo dẹ̀ kí àwọn girama lóríṣiríṣi. Mo kí ìyálóde o.
Wọ́n gbọ́ yín.
Mo kí ìyálóde, ìyá kò fọ́ọ̀ṣì.
Gbogbo ló ń kí yín.
Àdúrà wọn gbà ọ́, ìyá Èkìtì ń bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni, gbogbo
Ìyá Èkìtì mọ́rẹ̀mí Àjàngòrò.
Àdúrà wọn gbà. Mo kí girama náà, mo kí everybody.
Yes, sir.
Yes sir.
Ẹ jẹ́ ká tún kúrò lórí. Ẹ jẹ́ ká yàrá ẹlòmíì kó pè.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir.
Àti mọ́tò náà, ẹ máa bọ ẹ̀yin náà wá sọ̀rọ̀.
Wọ́n gbọ́.
Tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Hello ma.
Ẹ kú ètò.
Àwa nìyẹn ma.
Ẹ kú ètò gan-an.
Yes ma, mọ́mì.
Yes, ma.
Ẹ káàbọ̀ ma.
Mo kí àǹtí Àdùfẹ́ náà o.
Yes ma.
Wọ́n gbọ́ yín ma.
Mo kí gbogbo ilé pátápátá o.
Gbogbo lé
Yes ma.
Mo dẹ̀ kí àwọn mọ́mì wa tó ti sọ̀rọ̀ déédéé.
kí mà. Gbogbo
Yes ma.
Ẹ kú iṣẹ́ wa o.
lé kí mà.
Àwa nìyẹn ma.
Ọlọ́run á túbọ̀ máa strengthen yín o.
Yes ma.
Ẹ jọ, ètò tẹgbẹ́ wálé yìí ni mo kàn ní kí n dá sí.
Ẹ dá sétò ma.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, wọ́n náà fẹ́ ṣe one year fún Ìmọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, ọ̀rọ̀ tó dùn mí, ó dùn mí gan-an, ó kùn mí níbi tí ò dá, inú bí mi gidi gan-an ni. Ah, mi ì rírú àwọn èèyàn báyìí rí láyé, mi ì rò pé mo gbọ́ ìwà ìkà tó burú jù lọ ni.
Kò lè jábọ̀.
Gbogbo ìgbà tẹ́lẹ̀ náà wọ́n fi ń ṣe remembrance àgbàlagbà tó bá kú, tó dàgbà, tó lọ́mọ, tó ṣoríire láyé, táwọn ọmọ ẹ̀ wá fẹ́ ṣe,
fún tijó tijó, tìlù tìlù. Ṣé jẹ́ àgbàlagbà wa lélẹ̀? Ṣé bí òkú ọ̀fọ̀ ni eléyìí jẹ́? Kò tí ì kúrò lórí ilẹ̀, kò tí ì wọlé lọ, wọn èsì ó sì wà níbi tó wà. Ìwà ìkà lélẹ́yìí, mi mọ Mi ò mọ irú ló wà lọ ní gan, mi ì mọ irú ọkàn táwọn èèyàn wá ní tó fi ń ṣerú gbogbo irú nǹkan báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó ń yà mí lẹ́nu gan ni. Ẹ fẹ́ ṣe fún kí ni? Ẹ fẹ́ mú gba, ẹ fẹ́ máa wò nítorí pé ọ̀tá yín kú, àbí? Ọ̀tá wọn kú, wọ́n wá fẹ́ ṣe ayẹyẹ fọ́tá wọn kú ọdún kan tó kú tí wọn ò dẹ̀ tí ì rí nǹkan kan ṣe sí.
Ó ga
Ẹ wò ó, ilẹ̀ fáwọn èèyàn lọ ṣáà. Àwọn èèyàn kan bẹ̀rù Ọlọ́run o.
Kó bẹ̀rù Ọlọ́run.
Àwọn èèyàn kan bẹ̀rù Ọlọ́run gan, torí kò sẹ́ni tí ò ní kú o. Kò sí ẹni tó máa dún sáyé. Ẹni tó dẹ̀ ń yọ èèyàn kan lè ní pé nǹkan kan ṣẹlẹ̀ sí èèyàn kan, kò tí ì mọ nǹkan tó máa ṣe òun lọ́la. Kò tí ì mọ bí tòun ṣe fẹ́ rí, kò tí ì kò ronú àwọn ọmọ tiẹ̀ náà. Tó bá jẹ́ pé èèyàn máa ń fi abẹ́rẹ́ kọ́kọ́ gún ara ẹ̀ ná kó tó fi gún ọmọ ẹnì kejì, ó lè mọ bó ṣe ń dùn yàn sí. Ah, eléyìí tóbi, eléyìí kàyéfì gan ni, ó tó tóbi gan o, ó tóbi gan ni, kì í dẹ̀ ṣẹjọ́ wọn.
Ẹjọ́ wọn kọ́.
Ìṣọjọ́ wọn rárá. Nígbà tó jẹ́ pé ìyá tó bí lọ́mọ gan ṣe birthday, tó ṣe party, ní ọmọ dẹ̀ wà nínú wọn, ló wà níbi tí wọ́n gbé sí. Ah, mo gbọ́ rí o, èmi eléyìí ti pọ̀ jù. Ṣùgbọ́n mo fi gbogbo àti gbogbo wọn lé Ọlọ́run ọba lọ́wọ́. Ọba tó ọba dákẹ́dájọ́, kó dájọ́ eléyìí, kó dájọ́ pin. Tán bá dẹ̀ rò pé inú wọn ń dùn pé wọn ò tí ì ṣe, kò sí, wọn ò tí ì rí, wọn ò lè rí nǹkan kan, irọ́ náà fi pa.
Bẹ́ẹ̀ni mà.
Irọ́ ló pa, kò sóòótọ́ kankan bẹ̀ torí ìdájọ́ máa wáyé.
Lágbára Ọlọ́run.
Justice for Mohbad, lágbára lọ. Nínú tá a bá fúnra àti ẹ̀fẹ́ ṣe àti gba justice, inú ó sì máa dùn wá ní ẹ̀gbẹ́ kan, á máa dùn wá ní ẹ̀gbẹ́ kan náà. Bó tilẹ̀ wù pé a pè àgbà justice o, inú wa ń dùn, a fẹ́ wá ṣe àjọyọ̀ yẹn. Àá ó tiẹ̀ sì ó sì ṣe gbọ́ sétí. Ìwọ́n tó fi wú ní irú eléyìí, Ọlọ́run á fi gbogbo wọn lé yín lọ́wọ́ o. Mi ò mọ bí àwọn tó jẹ́ gbogbo ẹnikẹ́ni tó dẹ̀ lọ́wọ́ nínú ikú mọ́lẹ̀ pátá, gbogbo wọn ló máa wọn láṣẹ Èdùmàrè.
Àmì àṣẹ.
Pásẹ̀ ti gùn tí ò ní yí padà. Tí wọ́n bá ń wò ó pé lọ́wọ́ wákàtí ọ̀pọ̀ ní àwọn sì ń jẹ lọ, irọ́ ló pa. Olúwa máa ń fún èèyàn ní long rope. Á fún yín ní long rope pé bóyá ẹ lè ronú pìwàdà. Ṣùgbọ́n tó bá wá yá Ọlọ́run, tó bá wá fẹ́ tó ìdájọ́ yẹn tó ìgbà yẹn náà máa mọ̀ pé Ọlọ́run bẹ lókè, ọba tó dá universe, tó dá gbogbo ayé, tó dá gbogbo wa, tí ẹ̀jẹ̀ àti omi ń ṣàn nínú ẹ̀jẹ̀ ara gbogbo wa. Ọlọ́run á dájọ́.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín mà. Ẹ ṣé gan mà.
Ẹ nìyẹn torí ẹ ṣé o.
Yes, ma.
Ọlọ́run á tún ti yín náà ṣe.
Àmín Ọlọ́run.
Tí lágbára Ọlọ́run.
Ẹ ṣé ma.
Yes ma. All right ma, ẹ ṣé gan ma.
Ó dàárọ̀ o.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín gan, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Mo ti ń bá àwọn family mi sọ̀rọ̀ lọ́wọ́ ni mo ní màá tún wọn padà. Now, mo kàn fẹ́ sáré ṣípì nǹkan kan ni, nǹkan kan ló ń rú mi lójú ni.
Okay sir.
Ṣẹ́gẹ́ mi sí àkọ́kọ́, ẹ jẹ́ kí n kọ́ bẹ the whole QH Radio crew láti wà láti torí the simplest person yìí, ọ̀rọ̀ ẹ lè fẹ́ bí àwọn èèyàn nú tiẹ̀. Ọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀ dẹni. Then mo tún wá ń bẹ the whole family of QH Radio, both old and young, àwọn ìyá wa, àwọn bàbá wa, àwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n wa.
Yes sir.
Gẹ́gẹ́ mi sè wọ́n fẹ́ dẹ́mu tí wọ́n ń lo àsìkò láti bẹ bàbá Mohbad náà. Nǹkan tó fẹ́ ṣe yìí, ó lè fẹ́ píṣ Ṣẹ́rí, ẹ jẹ́ ká fẹ́, let's call a spade a spade.
Okay, sir.
In fact, mo ti ẹ̀yin yẹn people yìí ṣẹ́ náà lọ sí. Let's call a spade a spade. Ẹ wá ṣe ní bíbá.
Yes, sir.
Ṣẹ́rí, bèbí yìí, ọmọ tó ń pè ní Kàrímọ̀ yìí. Bèbí yìí ti sọ nǹkan tó ń pè ní òdodo ọ̀rọ̀. Kò lè sọ ju báyẹn lọ. Nǹkan tí bèbí yẹn expect ni pé kí àwọn bàbá Mohbad kan charge òun sí court. Ibi court yẹn ló máa ti reveal àwọn ọ̀rọ̀ tó kù. Gimmick ni. Ìwọ̀nba tó wọn bí yẹn sọ sí, tó bá sùn rẹ̀ sí court, ìwọ̀nba tó kù lẹ́nu ẹ̀, ó fẹ́ sọ ní court, kò fẹ́ sọ ń ta. She know what she's doing. That lady, she's intelligent. Ó ti fún wa ní, ó ti fún wa ní Ghana, ó ti fún wa ní, ó ti ṣílẹ̀kùn fún wa, ó ní ká wọlé. Jẹ́gẹ́ mi sìn, ká bá ṣe wọlé la máa rí nǹkan tó wà nulẹ̀. What that lady is saying, èèyàn tó bá lọ́gbọ́n, tó bá jẹ́ òdàdà wò pé ah, ibi ni ó ní ẹ̀sùn mi, ẹ̀sùn bàbá, ẹ̀sùn mi ọ̀dùn. She know what she's doing. Tó bá sùn ẹ̀, this lady will flee from abroad. Àwọn ọgbọ́n aláti wá jẹjọ́ ibẹ̀ ló máa ti ní òkè kó pe àbúrò òun tí ó bá ó máa ń kó á máa bèrè question lójú àwọn èèyàn, lójú àbúrò ẹ̀. Nǹkan tí mi bẹ̀rẹ̀ fẹ́ ṣe yẹn, tí bàbá Mohbad to see bàbá to talk to the legal team, they see the opportunity, kó sí opportunity yẹn, kó ṣe ní nífù, kó di nífù kí ọ̀rọ̀ ètò tutù. Tó bá yá sí, ọ̀rẹ́ máa tutù ni. Then the issue of maybe they want to do celebration or no celebration, kò sẹ́ni tó kàn pẹ̀lú rárá dáadáa yẹn. Tó bá even though it's still simple, baba gan fún ẹ gbọ́dọ̀ publicize something, kó kọ́ sórí page yẹn. I don't send anybody to celebrate my boy. My boy has been in the mountains all this while. Nobody sympathize with me. Nobody do anything. Whatever anything you people are doing, you are just doing on your copy of your team.
Wọ́n tiẹ̀ ti gbé lọ sí newspaper. Wọ́n ti gbé lọ sí newspaper.
Good. So ṣé ní ilé tí Kàrímọ́ sọ yìí, èmi kì í tòótọ́, tó bá sùn bèbí yẹn sí kọ́, ṣé rí òtútọ́ ọ̀rọ̀ tó kù lẹ́nu bèbí yẹn, ó fẹ́ sọ ni, kò fẹ́ sọ ń ta, ó fẹ́ sọ ní kóòtù ni. Ẹ gbà bẹ́ẹ̀. God bless you. God bless you, my people. God bless you, my people.
Ẹ ṣé sir. Ẹ ṣé gan sir. Yes, sir.
All right, okay.
Ọ̀rọ̀ ni wọ́n sọ.
Ọ̀rọ̀ ni o.
Ọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀ lọ sọ yìí, torí tabaníkà wò dáadáa lóòótọ́, Kàrímọ́ ó ti jẹ́ kán mọ̀ wípé gbogbo ohun tó bá tún kù pẹ̀lú nǹkan tóun sọ yìí, tó bá rú wọn lójú, kó sùn òun sí court, kó sùn òun sí court, òun ready àti sọ̀rọ̀. Àmọ́ jẹ́mọ̀ irú system tá a ní ní Nàìjíríà, ó jẹ́ kó ṣò wá lọ́wọ́, kó ṣò wá lọ́wọ́ gan-an, torí wípé a wò wípé kò sọ́gbọ́n ẹ̀. Àwọn tá à ń bá fa ọ̀rọ̀ yìí, agbára wa bóyá agbára tiwa lè má ka o, àmọ́ kò sẹ́ni tọ́lọ́hun ò lè mú, kò sí ẹni tí Ọlọ́run ọba tí ó lè mú. Ẹ jẹ́ ká gbapá bíbá wọlé. Hello, sir.
Ìṣèwà àṣẹkọ́lẹ̀ sà.
Yes, sir.
Ọmọ abúlé ṣe àṣàdùfẹ́.
Yes, sir.
Ẹ bá mi kí tẹ̀síwájú alájí o.
Wọ́n gbọ́ yín.
Ọmọ jagun láti Libya.
Ọmọ jagun Libya.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ọmọ jagun láti Libya, bàbá.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ìjẹba, opinion tèmi rí sí ọ̀rọ̀ yìí ni pé kò sí ẹjọ́ lọ́wọ́ àwọn tí remembrance Mohbad o. Ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì ti wà, ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì lẹ́jọ́ wà.
Ẹ sá wò ó.
Ọ̀rọ̀ yìí, ẹ wo gbogbo nǹkan tí evidence tí ó ti wà ńlẹ̀ báyìí. Kí ni ìjọba wa rí gbé ìgbésẹ̀ olórí gbé sí? Ẹ tún wo nǹkan tí Kàrímọ́ tún sọ bọ̀, kí ni ìgbésẹ̀ tíjọba gbé sí? Ṣé báwọn kan ló lọ ná pósí gbà yẹn? Ṣé báwọn kan ló lọ ná pósí? Ṣé wọ́n fi òkú ọmọ, wọ́n fi ń yọ bàbá Mohbad ni, àbí wọ́n fi ń yọ àwọn fámìlì wọn? Because gbogbo àwọn tí wọ́n ń gbèrò nǹkan yìí, àwọn náà ọmọ ológo, ọmọ ológo ń dílé wọn. Òun náà ṣe ó sì máa lulẹ̀. Bí Mohbad ṣe lulẹ̀, ó sì máa lulẹ̀. Because gbogbo nǹkan tí bàbá Mohbad nọ́ọ̀sì lọ́wọ́ yìí, Ọlọ́run máa jẹ́ kó ṣẹlẹ̀ sáwọn náà. Because wọ́n á lè mọ gbogbo bó nǹkan yẹn ṣe ń rí. Because torí ọmọ kékeré, ọmọ 5 months, wọ́n yí ẹ̀gàn èèyàn ọ̀bẹ náà ń kó kú. Ìta sí ọmọ bóyá bí 27 something. Because ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì ni gbogbo nǹkan yìí wà. Ẹ wo gbogbo evidence tó ti wà ńlẹ̀ báyìí tí gọ́ọ̀mẹ̀ntì tá àti ẹ̀rí ìgbésẹ̀ kan tó gbé. Tó bá yẹ pé bàbá Mohbad lọ sọ̀rọ̀ kan attack, mo believe pé wọ́n á sì tún kọ lẹ́tà petition sí bàbá Mohbad. Ẹ wo gbogbo àwọn tí bàbá Mohbad yìí tán competition pẹ̀lú wọn gbà ẹ, àdúrà ní Dàrósà ní Wùnmí ní ẹjọ́, ẹni mélòó lọ́lọ́pàá ti gbé ń bẹ̀ nínú wọn?
Òótọ́ ni, òótọ́ ni, ẹ rí sọ.
Àwọn tó wá fẹ́ ṣàjọyọ̀ yìí, kí ló dé tí wọ́n lè parapọ̀ òkè gẹ́gẹ́ bí everybody ṣe ń pariwo? Tó bá yẹ pé àwọn náà parapọ̀ pé òkè dandan, ó ti fẹ́ pọ́dún kan báyìí tí Mohbad kú, ó ti pọ́dún kan, justice láfẹ́ àti rí justice, ìjọba náà wá solution sí.
Because orí wọn ò rí nǹkan kan, ò rí solution sí. Ìjọba lèmi máa blame ìjọba pẹ̀lú gbogbo evidence tó wà nílẹ̀ yìí. Gọ́ọ̀mẹ̀ntì ò rí nǹkan ṣe sí. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Tó ti pọ́dún kan. Lágbára Ọlọ́run, gbogbo ẹni tó ń díwọ́ justice fún Mohbad tí wọ́n ti jẹ́ kárí báyìí pẹ̀lú gbogbo evidence tó ṣẹlẹ̀ yìí, ológo ìdílé wọn máa lọ o, ìrandíran wọn bọ́dẹ̀ sì máa máa lọ nìyẹn.
Àmín, àdúrà àgbàdua ni.
Ẹ kú ètò sá o.
Ẹ ṣé gan sà.
Ẹ kú ètò sá.
Ọmọ jagun láti Libya.
Tojúlùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì o. Tẹ̀bí tara tojúlùmọ̀ ó tún síyá.
Hello ma.
Aláàjì, ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn o.
Àwa nìyẹn, mummy.
Má jẹ́ ó bàjẹ́ àtàgbọ̀rọ̀ dùn QH Radio.
Fún ètò ọmọ Jésù gidi.
Yes ma.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ah, pẹ̀lẹ́ o.
Yes ma.
Káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn ma.
Báwo ni wíìkì ẹ ṣe rí o?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ma.
Ọmọ Jésù gidi.
Yes ma.
Àwọn ilẹ̀ yẹn ń kọ́ṣọ́ sí lọ sí mọ̀tò bó ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ ni.
Mo ṣẹ̀ fẹ́ lọ sí Denmark ni. Trump ló wá ń disturb mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Trump ń pè mí.
Ààrẹ.
Mi fún bẹ́ẹ̀ o.
Bó ṣe ń sọ̀rọ̀ bó ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run.
Àmín ma.
Aláàjì, Aláàjì ní Sunday yẹn.
Wọ́n ń gbọ́ yín.
Ọ̀wọ́.
Yes ma.
Bọ̀rọ̀ kìíní mi o.
Yes.
Àwọn náà dá yín lóhùn.
Yes ma.
Mọ́gàjì, ilé owó, ilé ọlá, ilé ọrọ̀.
Yes ma.
Adúmáadán.
Yes ma.
Ọdún fẹ́mi ń kan lóhùn.
Èmi màá rẹ́ o, màá mi má jẹ́ ó bàjẹ́ àtàgbọ̀rọ̀ dùn QH Radio.
Olórí náà fi jẹ́ kí mo pẹpẹ súùpù.
A ti mú ẹṣẹ́ máa mi náà ní tọ́wọ́ yín láṣẹ.
Lágbára Ọlọ́run, ẹ ṣé gan ma.
Ẹ̀kọ́ ẹlẹ́wẹ́ la fi jẹ́.
Adúpẹ́ lọ́dọ̀ Adúpẹ́.
Ẹ̀kọ́ ẹlẹ́wẹ́.
Yes ma.
Ó jàre. Ẹ dẹ̀ kú ètò, ẹkú ọ̀rọ̀ èèyàn o.
Yes, ma.
Àwa nìyẹn ma.
Ẹkú ọ̀rọ̀ tí àwọn nǹkan tí mo dẹ̀ wá gbọ́ báyìí o.
Yes ma. Ẹ bá wa dá sí ma.
Ṣé gbogbo nǹkan tó bá ń jẹ́ nǹkan kíkan àti kíkorò. Èèyàn kan sọ̀rọ̀ lẹ́yìn. Gbogbo nǹkan ń jẹ́ kíkan kíkan àti kíkorò tí àwọn èèyàn yìí fẹ́ máa dá sílẹ̀ sí wa lọ́kàn. Tí ò dẹ̀ gbọ́dọ̀ máa rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni ma.
Ó dẹ̀bẹ̀ pé èèyàn kan ń sọ̀rọ̀, ṣé kí n jẹ́ kẹ́niyẹn sọ̀rọ̀ tán?
Irọ́, à ń gbọ́ yín mà, kò sí àwọn kan tó ń sọ̀rọ̀ mà.
Okay. Ah, okay. So nǹkan tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ ni wípé èmi ò mọ báwọn èèyàn ṣe ń ronú o, wọ́n dẹ̀ ṣe ń feel. Nígbà tí ọmọ jẹ́ ọmọ tí ò tí ì pọ̀ ọmọ 30 ọdún, tí ò pé 30 years, tó ti bá tó kí nǹkan tó ṣẹlẹ̀ sí ṣẹlẹ̀ sí, tó ṣaláìsí, tó dẹ̀ ṣì wà nínú yìnyín, tẹ wá sọ pé ẹ fẹ́ máa ṣèrántí ẹ̀ àbí ẹ fẹ́ máa celebrate ẹ̀. Celebrate ẹ̀ fún kí ni? Ìrántí ẹ̀ pé kí ni? Tẹ̀dẹ̀ tí wàá gbé jáde, tẹ́ ti gbé jáde lọ síbẹ̀, àwọn newspaper gan-an tó ń gbà yẹn síbẹ̀ láti sọ, àwọn gan ò lọ́pọlọ. Àwọn newspaper fúnra wọn, wọn ò ní ọpọlọ tó gbérù nǹkan bẹ́ẹ̀ yẹn jáde. Bàbá kínní dẹ̀ ti sọ̀rọ̀, bàbá ìmọ́lẹ̀ dẹ̀ ti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀.
Wọ́n má dẹ̀ jẹ́ kí ègún yẹn, kọ́ má dẹ̀ jẹ́ kí ègún yẹn. Ṣé jíjẹ bàbí sì ń sọ̀rọ̀ ni?
Irọ́, mò ń gbọ́, à ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà, mi ò sọ ọkàn mà.
Wọ́n rápò lọ́dọ̀ tèmi ní pé wọ́n kàn ń sọ̀rọ̀ pé jíjẹ bàbí sọ̀rọ̀.
No ma.
So, nǹkan tí mo tẹ̀ ṣe wá ń sọ̀rọ̀ báyìí ni wípé ṣe rí nǹkan tí bàbá ìmọ́lẹ̀ sọ sílẹ̀, kò ń ṣe pé ká máa pè lépè. Ipa ẹni tó bá sọ pé òun fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n fẹ́ máa ṣe celebrate nǹkan tó ṣẹlẹ̀ sí òun á ṣẹlẹ̀ sí onítọ̀hún. Because mi mọ nǹkan tó fẹ́, mi ò mọ
Network yẹn ṣe bákan.
Network.
Nǹkan tó fẹ́.
Ó já.
Ó já, ó já, ó já.
Ẹgbẹ́ orí sókè.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Láfiwé. Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí.
Hello ma.
Pẹ̀lú àwọn inú ara wọn. Èmi ni mo tó mo stop ẹ.
Ok, network ni ma, network ló ń ṣe bẹ́ẹ̀.
Ah, nígbà tí gbogbo ẹ̀ dẹ̀ ń wọnú ara wọn, nǹkan tí mo wá ń sọ ni pé àwọn tán tiẹ̀ gbà ara wọn láàyè, tán ronú, tán gbé sí pépà àwọn ẹ̀tọ́ àbí editorial àbí kí lẹ ṣe ń pe gbogbo wọn yẹn, tán gbérù nǹkan yẹn jáde gan, tí wọ́n ronú pé nǹkan tẹ gbé wá yìí o, àwọn ò lè gbé síta. Àwọn gan fúnra wọn, kí la fẹ́ pè wọ́n? Ṣebí ńgbà tí wọ́n ní pé kán gbé autopsy lọ bá àwọn different three people pé kán ṣe ń bìbà, àwọn sọ pé àwọn ò lè ṣe o, àwọn ò lè ṣe, àwọn ò fẹ́ wàhálà ìjọba, àwọn ò lè ṣe, àwọn ò fẹ́ wàhálà ìjọba, but editorial lè gba nǹkan yẹn lọ́wọ́ wọn kó dẹ̀ gbé jáde sínú pépà tiẹ̀. Wọn ò lè sọ pé àwọn ò lè gbé sírú ilé ìjáde.
Sínú pépà tiẹ̀.
Àwọn ò fẹ́ ronú bàbá àmọ́lẹ̀, àwọn ò fẹ́ ronú àwọn tó ń wá wájọ ẹ̀jẹ̀ àwọn èèyàn kan. Dry bone lásán ni wọ́n tí ò wúlò rárá. Àwọn tó tiẹ̀ ro inú nípa kinní yẹn, wọn ò ro nǹkan tó ń sọ, wọn ò ro nǹkan tó ń ṣe. Ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀mọ ẹlẹ́bí nǹkan tí celebration yẹn lè jà sí ní táwọn bá láwọn fẹ́ ṣe pẹ̀lú àwọn youth. Àbáwọn youth ò ní bá wọn wà bẹ́ẹ̀. Celebration tó máa ń lọ fẹ́ ṣe yẹn, wọ́n lọ sí stadium kó wọ́n set table stadium, wọ́n wá mu tí wọ́n máa mu pàlágà, máa mu gbogbo nǹkan tó ń mu yẹn, wọ́n máa jump sókè, wọ́n máa jump sílẹ̀. Àwọn èèyàn yẹn bẹ ibẹ̀ náà tó ti máa pick riot ìranu wọn tọ́mọ aláwọn tó fẹ́ ṣe, because mo mọ̀ pé àwọn tó bá láwọn fẹ́ ṣe celebration, àwọn ẹgbẹ́ àwọn nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn náà fẹ́ ṣe. Àwọn group ìyàtọ̀ lọ́mọ aláwọn fẹ́ ṣe. Eléyìí tán gbé lọ ṣe ní London, Polo, ibo náà bá dé pẹ̀lú ọkọ ẹ̀, ibo náà bọ́ wọn lọ́mọdé àgbà tó kúrò ní ó kù sí fún wọn. A dẹ̀ máa sọ fáwọn ìjọba ni pé àwa ò rí, àwa ò ta wà lórí justice for Mohbad, a rí sí celebration àfọwọ́sí. Wọ́n dẹ̀ máa give permission for any place, any stadium àbí anywhere tó bá ti fẹ́ jọ, any hall tó bá ti náà jẹ́ pé irú nǹkan tó fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn, kíjọba kó gbé gègé lé wọn ni. Kó gbé gègé, yes, kó fún wọn, kó dẹ̀ accuse wọn, kó fún wọn ní mímọ́ nǹkan ọ̀dà pé wọ́n gbọ́dọ̀ rí nǹkan tó jọ bẹ́ẹ̀, because ọ̀rọ̀ ọmọ iṣẹ́ wà mẹ́ tó jẹ́ pọ́nà ló máa bá wa rójú tó ẹ̀ délẹ̀.
Àmín.
Wọ́n pé ìrònú wọ́n fẹ́ fà wá kan sínú ìrònú. Àwọn kan á dẹ̀ máa mú tí wọ́n máa bára wọn jà, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Tó happen. Ọ̀rọ̀ tí inú gbogbo wa ń dùn tó tọ́ wípé Kàrímọ́ jáde, ó ń sọ̀rọ̀. Kàrímọ́ jáde, ó ń tú àṣírí. Kàrímọ́ jáde, ó ń sọ báyìí, ó ń sọ báyìí. Ẹbí Kàrímọ́ lọ́tún, ẹbí Kàrímọ́ lósì, àmọ́ bó ṣe rí pẹ̀lú wọn. Bàbá Kàrímọ́ gan, àmọ́ bí safety ẹ̀ ṣe rí, because bàbá ìlú gbójúlé ló fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. Ayé kò tọ́dẹ̀ ti sọ lánàá wípé nǹkan tó bá máa, because àwọn ẹ̀wọ̀n ilé ara lè pè wọ́n sí ọ̀dà pé kọ́ máa ṣe pé nǹkan tó ń ṣe yẹn kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Like èmi náà ti sọ rí, but àmọ́ ó gbọ́dọ̀ jáde nísìnyí. Ó kọ́ rẹ̀ ó ṣe ń ṣe ló yẹ kó fi sí prison, wọ́n fi sí wọ́n wá tún náà fẹ́ máa lọ organize nǹkan tí ò yẹ kó tó organize. Ẹ pé gbogbo ayé, gbogbo abiyamọ ayé àtọ̀run, èpè lẹ́mọ́ máa ṣe bá ti wà lórí àwọ̀, àbí ta gbé Bíbélì wá dání, àbí ta gbé àgọ́ dání, àtàwọn oníṣẹ̀ṣe, èpè ní ká fi sìn wọn kúrò. Wọn kò ní wáyé lágbára Ọlọ́run.
Yes ma.
Ọlọ́run á dẹ̀ jẹ́ kára àtúnṣe lórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Àmín ma.
Kọ́mọkọ́mọ ọlọ́mọ, ìjọba tó yẹ kó gbà ẹ̀tọ́ tó yẹ kó gbà, ìdájọ́ tó yẹ kó gbà, kó lè rí gbà.
Àmín ma.
Kọ́kọ́ àwa kan lè balẹ̀, ká lè move forward.
Yes ma.
Ká lè move forward lágbára Ọlọ́run. Bukky Jesse ló wà ń bẹ̀ yẹn tí wọ́n lọ embarrass ọmọ ọlọ́mọ, tí wọ́n lọ ṣe gbogbo oríṣiríṣi pẹ̀lú ẹ̀, àwọn fake women police. Mi ò lérò pé ọwọ́ Ìyábọ̀ àtọkọ ẹ̀ ò ní sí lára àwọn women police fake méjèèjì tán lọ yẹn tán lọ bá. Ọlọ́run á dẹ̀ kó ọmọ ọlọ́mọ yọ nínú gbogbo ẹ̀.
Àmín ma.
Àmín o.
Àmín ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma, ṣé ma.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé gan, mummy.
Ẹ máa bá ètò lọ.
Ẹ
Ẹ ṣeun ma.
Ẹ máa bá ètò lọ.
Yes ma.
Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín ma, yes ma. Yes ma.
Ó dàbọ̀ dàbọ̀.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ẹ ká máa gba pa bíbá ẹ, ká máa gba bẹ̀ sọ fún yín wípé ẹ oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹ àwa tá a jẹ́ gan akó àìbínú ẹ lágbára Elédùmarè. Ẹ àwa ń fi àsìkò yìí a fi sọ fún yín wípé ó dàbọ̀ ní apá bíbá yìí. Láìpẹ́ láì jìnnà, ẹ tún máa gbóhùn wa. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Ó dìgbà kan náà o, ó dàbọ̀. Kílẹ̀ yìí ń wí mẹ́yẹn.
Ó yàn sẹ́wọ̀n ọlọ́rọ̀ ẹ̀sìn gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú, gbogbo yín pátápátá ńlá kí o pẹ́ ṣe àdúpẹ́. Kó tó dìgbà táwọn máa padà wá lórí abala kejì, ẹ̀yin lẹ́wọ̀n máa wá o, àwa lẹ́wọ̀n máa bá láṣẹ Èdùmàrè. Orúkọ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ní QH Radio International Shanta. Ire o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.